Ayé fẹ̀sọ̀ mo wí o. Ṣọ́ọ̀ṣe ọmọ aráyé. Ṣọ́wáwù ọmọ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Wọ́n máa díjẹ́ kó máa wòdì kó máa wòdì nílé ayé. But mọ́mísì rẹ̀ mọ̀, ànímọ́ra rẹ̀ mọ̀, àṣà, àṣà, àṣà. Fíyàkó nílé ayé. Àníṣọ́ wà mẹ́ta olóore, olóore, olóore ni mo jẹ́. Olóore, olóore, olóore ni kò jẹ́. Olóore, olóore, olóore ni mo jẹ́. Olóore, olóore, olóore ni kò jẹ́. Brọ̀dá yẹra rẹ̀ wò, àǹtí yẹra rẹ̀ wò, màmá yẹra rẹ̀.
Mo sọ fún ẹ for a very long time.
Tí visa yẹn bá fi lè bọ́ sí, tó bá fi lè bọ́ sí tí mo travel ní ìwà Naija.
Mi ì fẹ́ kó jẹ́ ká kánjú lórí gbogbo ọ̀rọ̀ pé
Ẹ jọ̀ọ́, why tí ó ṣe jẹ́ pé most people nílùú yìí nǹkan tó máa ń sọ ni? No, kí ló dé tẹ́ ẹ appreciate ìlú yìí? Ah, everybody tí mo mọ̀ láyè tó bá fẹ́ travel, nǹkan tó máa ń sọ nìyẹn. Ẹ tí má ti lè kúrò Naija bá, tí má kúrò Naija báyìí, mi ò ní wá sílùú yìí mọ́, mi ò ní wá sílùú yìí mọ́. Ẹlòmíràn ló ti buyẹ̀ pẹ̀lú ìdání. Sí, kò sí nǹkan kan lọ́rùn yẹn, my dear brother. Àwa ti lọ, a ti dé, a ti rọrùn, a ti rí bíbá ẹ̀. There is no place like home.
Ah, irọ́.
Àìmọye ìlú tí Nàìjíríà better, I'm telling you. Àwọn èèyàn tó ń lọ jìyà lọ́hùn yẹn, wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Wọn ò ní sọ fún yín pé òkè àwọn ń jìyà ń bẹ̀ lọ́hùn. Ìyà gidi lẹlòmíì ń jẹ lọ́hùn.
Àǹtí mi, ẹ̀gbọ́n kan tẹ́yìn náà sọ, ẹ ti lọ, ẹ ti dé. Ẹ jẹ́ kí èmi náà tiẹ̀ kọ́kọ́ lọ ná.
Sọ bí màá rí nìyẹn.
Tèmi mi dà kọ́ ọ̀nà bí yín sí, ẹ̀yin sọ gbélé, ẹ jẹ́ kí èmi náà tiẹ̀ lọ.
I'm fine. I'm fine. It's okay. So,
Ah, tí bá fi lè lọ báyìí, mi ì padà wá mọ́.
Excuse me, I'm coming.
Yeah. Thank you. Oshe. Oshe. Thank you. Thank you.
Why you so mad? Wọ́n mo ṣe kájí ṣé o ò rí ibi tó wà ní? No, ṣé bedroom ẹ lọ rò pé wà ní? Ṣé inú ilé ẹ lọ rò pé wà? Sùgbọ́n mo kàn ṣe sí tó kàn sí pa! Ó sí o kàn sí o kàn sí ta ló mọ̀ bóyá kòrò ló sí jáde báyìí? Ah! Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní country ní láyé tá a wà yìí, o kàn sneeze báyìí. So ìgbà tó fẹ́ sneeze, o ò lè rọra sneeze. Ah, there's a way you go about it. O lè ṣe ọ tó bá lè fẹ́ tó bá wù kó òkè o lè ṣe rẹ̀ wọ́n dẹ̀ bọ́ owó ẹ or something. Pẹ̀lú kòró tó wà níta, pẹ̀lú oríṣiríṣi àrùn tó wà níta, o kàn mú o kàn sí síta báyìí. Ṣé o mọ̀ bóyá affect anybody mi báyìí? Bóyá sí yẹn kò sẹ́ gbogbo nǹkan burúkú tó wà lára ẹ̀, gbogbo àrùn tó wà lára ẹ̀, anybody ló lè kọ́ mi báyìí. Yẹ gbogbo innocent woman tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí náà. Ṣe àmọ́ bẹ́ẹ̀.
Lẹ́jọ́ra ẹgbẹ́ mi òṣì sọ́hùn. Mo rò pé lórí burúkú ni. Ṣé wig tó wà lórí yín ṣóun ló wà fẹ́ ti brain yín ni? Bẹ́ẹ̀ ṣé ń wò mí, ṣé mo jọ girlfriend mi? Ẹ́ ìyàwó ilé ni mi tó fẹ́ mi legally. Ẹ wá náwó ṣọwọ́ orí burúkú yín. Ẹ wá gbá ọkọ mi létí bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ ṣé wig tó wà lórí yín ṣóun ló wà fẹ́ ti brain yín ni? Tẹkọ̀ wá dédé dédé jàgàjàgàjàgà. Ẹ kọ̀ wá gbọ́kọ mi létí. Nǹkan ṣe yín ni.
No, no, no. Hey, honey, it's okay.
Wàá ṣe kí ni?
It's okay. It's okay, honey.
Are you mad?
It's okay, honey. It's okay.
You slap me.
It's okay. Feel it.
Wàá kàn gbá mi létí just like that.
No, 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 no. Kò wọ́ ọ̀tẹ̀.
Ah,
Ṣọ́rọ̀ mi yẹn sìn. Kò wọ́ ọ̀tẹ̀. It's okay.
you imagine? O fẹ́ alárùn, o fẹ́ alájàkálẹ̀ àrùn, o fẹ́ oníkòrónà. Can you imagine?
Tẹ bá ti sọ bẹ́ẹ̀ màmá yín jà.
Definitely one of my technical.
Baby, it's okay. Mo ní kó má bá sọ̀rọ̀, má fèsì sí fún.
Don't touch me! Don't touch me! Don't touch me, please! Don't touch me! Can you imagine? Birds of the same feather. Ẹ wo bóyá wọ́n ti sí sí ẹ lára, wọ́n ti kó kòrónà sí ẹ lára. Really?
It's okay.
Ẹ má bínú torí Ọlọ́run.
No, wait, it's okay.
I'm sorry.
Bros, how is she to you?
Àǹtí mi ni, àǹtí mi ni wọ́n.
Oh, sorry.
My elder sister.
Sister yín náà jẹ́. Ṣé ẹ wà blood related ni or ẹ kàn mọ́ wọn ládùúgbò tẹ̀dẹ̀ decide láti adopt wọn as your street elder sister?
Ah, irọ́. Wọ́n ṣe sweet sister rárá. Ẹ̀gbọ́n mi, ìyá kan, bàbá kan ló bá wa méjèèjì.
Oh,
Ẹ ti ẹ ṣáà máa bínú, ẹ má bínú.
it's okay. Èmi náà bínú ẹ bí mo ṣe ń sọ̀rọ̀. Same father, same mother. It's alright. With all due respect, Mo máa sọ fún yín categorically nsìn wípé bàbá yín àti ìyá yín, ó escape mind wọn, ó skip mind wọn láti train, láti tọ́ nuisance yìí.
You are mad.
Ṣé wá rí home training tó skip mind wọn yẹn, mi wá ní hesitate láti bá wọn kọ.
Mo ti bẹ̀ ẹ́.
You look at me in the face and you're still saying that I am mad.
You are mad. Yes. This is total rubbish. Ìwọ ló lè pa, ìwọ ló jẹ́ kí bàbá yẹn kó right báyẹn. Ìwọ ló jẹ́ kó dàbí báyẹn.
Orí ẹ̀ má bẹ̀rẹ̀ ṣáà.
Wọ́n ní ẹ má bínú, ẹ má bínú, mo sọ kọ́ bẹ́ẹ̀ kí ni sẹ́ni kan tó yẹ kó support mi. Mo sọ pé mi ẹ má bínú.
Ẹ take it easy, ẹ ṣáà ìgbé mi náà ṣáà ń tún àti support mi náà, ẹja kúrò bíbá náà, ẹja lọ, ẹ má
Mo sọ pé mo ní bàbá yẹn ò lè nà mí gbé. You have to do something about it.
mo mọ̀.
Báwo ló ṣe máa nà mí? Obìnrin ní mí náà? Obìnrin, báwo ló ṣe máa ní obìnrin tó lè fi ìfọwọ́ máa get away with it?
Ẹ ní sùúrù, ẹ mọ̀, ẹ jẹ́ ká kó premises yìí, please, ẹja lọ lé wọn. Ẹ dẹ́ ń pa àwọn ohun wa ń bí, please, ẹja lọ, ẹja lọ, please, ẹja lọ.
Kò sí wàhálà. Kò sí wàhálà. I will know how to get it. I'm telling you, I will know how to get it.
Ẹ àbúrò mo mọ̀
Bàbá yẹn ò lè lọ sí hospital. Kò sí ibi tó ti ṣe rẹ̀. O ò lè ná obìnrin kó lọ sí hospital. O ò lè ná obìnrin. You don't have the right.
àwọn ordinary rẹ
You don't have the right to beat a woman. You do not have the right to beat a woman. You don't have the right to beat a woman. Wọ́n lọ obìnrin, can you imagine? Ṣé o ṣe bẹ́ẹ̀ lábúrò? Ṣé o lè ní obìnrin lábúrò?
ó ń lọ èmi gan mọ̀, ẹ jẹ́ láti kọ́kọ́ kúrò ní.
Can you imagine? Ó ní.
Ẹ ǹlẹ́ o, ìyàwó abẹ̀ṣẹ́kù bí òjò, ẹ pẹ̀lẹ́, àwọn bàbá ọlọ́pàá, àṣẹ̀málù ẹran ọba, ẹni tí wọn ò gbọ́dọ̀ nà, tó jẹ́ ònìkan náà ló lè ṣe tó hùn, tí ó sì sẹ́ni tí ó mú. Èèwọ̀ jókòó jókòó jókòó, ìwà mi jókòó sí. Kí ló máa ń ṣe ẹ náà? Ẹ kí ló máa ń ṣe? Wọ́n fi ṣe ẹ ni. Ìwọ ní lánàá, ìwọ ní lónìí, bó tún dé lọ́la náà, ìwọ náà tún ní. Kí ló ń ṣe ẹ gangan náà? Ẹ ṣé wọ́n fi ṣe ẹ ni? Ẹ̀gbọ́n mi ò rí báyìí. Ó máa ṣe o. Yẹ́misí, Yẹ́misí, ọkọ ẹ ti fi ẹjọ́ ẹ sùn mí. Ṣé o rí gbogbo tó ń ṣe, gbogbo kátikàti wọ́nrọ̀wọ́nrọ̀ tó ń bá kiri, tọkọ ẹ bá fi ẹ́ lẹ̀, o ò nílé tó ń padà bọ̀ sí o. Èmi náà bí tẹ̀lé bàbá ẹ̀. Èmi ni wọ́n bí tẹ̀lé bàbá ẹ̀. I should be able to tell you the facts. Sórí ètò ń sọ pé kò sówó lóde yẹn, kí lówó nìkan ni ò sí lóde o. Ọkọ pàápàá wọn lóde, kò máa sí nǹkan kan mọ́ lóde, ojú ẹ̀ á máa jà. Tọkọ ẹ bá lé ẹ síta, ó níbi tó máa padà wá o. Kàkíní kúrò lójú, kàkíní kúrò lójú, kàkíní kúrò lójú. Ó rí bí pet dog. Yẹ́misí, Yẹ́misí, ah ah, ṣé ìwọ nìkan ni? Kí ló fẹ́ sọ? Wo bí ṣé orí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí o ò bá lọ jáwọ́ ní gbogbo nǹkan tó ń ṣe yìí, tó bá burú tán, tí ẹnìkan ló máa dà o. Tí ẹnìkan ló máa dà. Oníyà ẹ lè wà lóòótọ́.
No, Daddy, kò sí big deal nínú nǹkan tí mo ṣe náà. Kò sí big deal bẹ́ẹ̀ náà. Normal thing ni mò ń ṣe, mo kàn try láti correct bọ̀bọ́ yẹn ni. Bọ̀bọ́ yẹn ò ní manners. Ah, can you imagine? A wà níta, ó dẹ̀ mú gbogbo ẹnu, ó mú ẹnu ẹ̀ bí ẹnu màálù, ó fi sí síta báyẹn. Ah, ṣé bí téèyàn bá tiẹ̀ fẹ́, tó bá fẹ́ sneeze, ó máa lo common sense ẹni. Normally téèyàn bá wà nínú ilé, bí mi àti yín ṣe wà nínú ilé ńsìn, ṣé tẹ bá fẹ́ sneeze, ṣé ẹ̀ ní fọwọ́ bẹnu? Ẹ̀yin tẹ̀tẹ̀ tún jágbàlagbà gan, ẹ máa ra fọwọ́ bẹnu yín àbí kẹ́ ẹ gbọ́ ọ̀ kékeré ṣe. Ilé iṣẹ́ ló da gbogbo bẹ̀ẹ́rù ìbá pẹ̀lú gbogbo nǹkan tó wà níta láyé sí, ta ló mọ̀ bóyá kòrò wà lára àbí nǹkan, ó kàn máa spread, ó máa spread yẹn sí gbogbo wa lára. Torí ẹ̀ mo ṣe ń try láti kó, mo dẹ̀ kò dẹ̀ ṣe pé bóyá mo ṣe nǹkan tí ò dáná, mo ń try láti caution ẹ̀ ni, mo caution ẹ̀, mo ń try láti correct ẹ̀ in case of next time pé okay o, tó bá ti wà láwùjọ àwọn èèyàn, ó máa lu ọpọlọ ẹ̀ wà, á máa mọ bó ṣe fẹ́ máa ṣe nǹkan o. Just.
Yẹ́misí,
Yes, Daddy.
when did you start running a correctional center? Nígbà wo ló bẹ̀rẹ̀? Ah, òròmọdìyẹ ò máa wòdì, ìyá ẹ̀ ló máa ṣá. Tó bá tiẹ̀ máa sọ fún wọn pé báyìí kọ́ ló yẹ kó ṣe ṣe, kò lágbèékalẹ̀ ni. Jẹ́ kí n sọ tọkàn fún ọ, o mọ tó máa ṣe. Tó bá ti délé, kó lọ bá ọkọ ẹ, kó o bẹ̀ ẹ́. Gbogbo ọ̀rọ̀ tó bá dẹ̀ ń sọ pátá, má gbó lẹ́nu o. O gbọ́, má gbó lẹ́nu. Tó bá lé ẹ síta, tó bá lé ẹ síta, ò nílé tó máa padà wọ̀.
Ìgbọràn sàn jẹ́bọ rírú, ìgbọràn sàn jẹ́bọ rírú, ìgbọràn sàn jẹ́bọ rírú, wá ó sàn ó sàn o.
Tí màá sọ ni mo sọ fún ẹ, kò sílé tó máa padà sí. O gbọ́ mi.
Ìgbọràn sàn jẹ́bọ rírú, ìgbọràn sàn jẹ́bọ rírú, ìgbọràn sàn jẹ́bọ rírú, wá ó sàn ó sàn o.
Okay.
Kíyè sófin ìrìn àjò rẹ̀, ṣọ́ra rìn láyé torí ilẹ̀ ń yọ o.
Kí ló ṣẹlẹ̀?
Ó lè dára lójú rẹ̀,
Kí ni?
Stop now.
kí n má bọ́mọ lákejì rẹ̀ lára mu.
Stop what?
I'm sorry.
Ayé kìí ṣe tẹnìkan.
I'm sorry. Má bínú. I'm really sorry. Mo ṣáà ti ń bẹ̀ látàná. Mo ti promise ẹ pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. I'm really sorry. I'm sorry. Má bínú.
You know what?
I'm sorry.
What exactly is wrong with you? No, tell me what exactly is wrong with you. You know what? In fact, mi ò bínú. Mo kàn fẹ́ jáde ni.
No, baby, please, no, stop doing this to me. Yeah? O kò ṣáà neglect mi látàná, o bá mi sọ̀rọ̀, o bá mi ṣe anything. Every minute, wàá máa lóun jáde, òun jáde, òun jáde, òun jáde. Baby, stop now. Please stop, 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 stop.
Mi ò ṣe ní bínú. Èmi sì sọ fún mi ò ṣe ní bínú. Kí ni wá? No, I need to know from you. Kí ló ń gbénú ẹ? Or is there something else that comes inside of you at some point and leaves you without me knowing? Ká ní pé o ti ẹ̀ mu tí ń sinimá ní pé àpé bóyá ọtí tó mu ló intoxicate ẹ. Ó kàn déédéé orúkọ lọ gbákùnrin létí. Ah, no. The craziest part of it is that, I mean, èyí tó tẹ̀ dùn mí jù ní gbogbo ẹ̀ ni pé wọ́n wá ná ìyàwó mi èmi, wọ́n ná ìyàwó èmi láre. I can't even do anything about it because you are fully at fault. Oh,
Baby, I'm sorry. See, gbogbo kíní yìí, I'm just trying to correct some certain things in life, some certain things táwọn èèyàn tí wọ́n kàn ń tí wọ́n tó kàn ń ṣe jákujàku, there are some things that are not right in the society.
no. You can't change the world, babes. You can't.
I'm loving and I know, but I can see through my soul.
It's okay, let's not just talk about that. Please, I'm really sorry. I'm really sorry. I've missed
And I wish the world could be corrected.
you. I'm sorry.
Oh.
Are you?
Tèmi yé mi,
You're very sure you're sorry?
Yes, I'm really sorry.
tèmi yé mi,
And you promise to change?
Yes, I'm going to change.
tèmi yé mi, daddy mi ṣe gbọ́, tèmi yé mi,
Believe me, I am going to change. Mo promise ẹ pé mi ò ní ṣe wá mọ́. Mi ní máa dá sọ̀rọ̀ Ọlọ́run.
tèmi yé mi,
Ló jẹ́ ṣojú bí ojú òrìrì. So what are you gonna do to make me smile now?
tèmi yé mi. I'm loving and I know, but I can't see through my soul.
I should be on my here, please.
And I wish the world could be corrected.
Okay? Ìyàwó lè kí wọn lọ fún lápá kò mo ti miss.
What?
Jẹ́ lọ fún lápá kò mo ti miss. Máa bọ̀, máa bọ̀.
I'm so caring and loving, but human race can't see through my soul.
Well, I'm not interested.
So I wish the world would be
Yeah, sure.
Ọ̀rẹ́, mo wá wọn ní fíìmù yẹn, wọ́n máa ń lo lémi dáadáa, wọ́n máa wá ṣe fíìmù lọ́dọ̀ mi àná. So lára kan náà ni mo bá sọ̀rọ̀, mo ní kó tẹ̀ káwa náà invest lórí movie, kó yẹ káwa náà máa gbowó lẹ́ẹ̀kọ́ máa act, káwa náà máa ká tẹ̀ máa ṣe one or two things pẹ̀lú wọn. So ó dà pé bọ̀bọ̀ yẹn, ó dà pé like mi dáadáa, nítorí kò yé mi, torí òun ló ní láti advice mi wípé instead of tí máa ṣe fíìmù, why not tí mo kówó lẹ̀ sórí equipment? Equipment yẹn kẹrẹ̀rẹ̀, ó máa ń jáwó dáadáa because every day làwọn èèyàn máa ń need the cameras and all. Ó máa ń jáwó dáadáa, but gbogbo ẹ̀ náà wọ́n ní bíi 12 million kò yẹ. Ọ̀rẹ́, ibo mo ti fẹ́ rí 12 million? Mo dẹ̀ mọ̀ pé wọ́n náà ni máa ń jarun pálò, kò sẹ́lómi tí mo lè gbá báyìí.
Jídé, má jàrá pálọ̀ mi. No, o lè jàrá pálọ̀ mi. Wait, ẹ̀ ju tèmi lọ náà. No, kò possible. Ó ti mọ̀ mí látànà kó tó dé ni. Business tí mo bá máa kówó mi sínú ẹ̀ tí mi ò mọ nitty-gritty ẹ̀, tí mo mọ tìfun tẹ̀dọ̀ ẹ̀, mi ò kí ń tọwọ́ bọ̀ rárá. So ìwọ ni ìwọ máa ń take risk. And of course it's been said that, okay, fine, the great men around the world are those that can take huge risk. And I see you to be one of those great men. But as far as I'm concerned, tí bọ́n máa take any risk, it's going to be calculated risk. Well, no man take risk any. As for me, no, just count me out totally. I don't want to be a part of this. Kò jọ ẹ̀yin, ah, báwo ni káràkátà ṣe, báwo ló ṣe papọ̀ mọ́ entertainment? Bọ́bọ́, join wetin you wan do, do am, leave me totally out of this. Tó bá jẹ́ pé business, oh, onígbò fi fine, ah, fóònù yìí o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tuntun ẹ o, ẹ̀hẹ́n, àfẹ́ wọ́n fẹ́ kó wọlé o, tàbá dẹ̀ tà tó dẹ̀ wà very sure tí mo vet ẹ̀ tí mo rí pé tó bá ní pé kí wọ́n kó ₦12 million kalẹ̀, why not? Tí n bá fọ́ kó ló ń torí ẹ̀, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. But as far as I'm concerned, lórí entertainment o, bàbá, ó dà pé wọ́n ní orí entertainment, it's not my place.
Láàrin business yìí, ìdúró ọ̀nà wà lucrative mi fẹ́ ṣe. Mo a máa rówó gan ní business yìí gan.
Wọ́n kọ́kọ́ tí mo kọ́ bá sọ fún ẹ, wọ́n kọ́ tó bá sọ fún ẹ. Tí o bá ti rí owó yẹn lọ́nà mi, tó bá ti jèrè ẹ̀, má fún mi náà. I'm not interested.
Ayé gbẹ̀sán mo wí o. Ṣọ́ọ̀ṣe ọmọ aráyé. Ṣọ́wáwù ọmọ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Wọ́n máa díjẹ́ kó máa wòdì, kó máa wòdì nílé ayé. But mọ́mísì rẹ̀ mọ̀, ànímọ́ra rẹ̀ mọ̀, àṣà, àṣà, àṣà. Fi àkó nílé ayé. Àníṣọ́ wà mẹ́ta olóore, olóore, olóore ni mo jẹ́. Olóore, olóore, olóore ni kò jẹ́. Olóore, olóore, olóore ni mo jẹ́. Olóore, olóore, olóore ni kò jẹ́. Brother yẹra rẹ̀ wò, àǹtí yẹra rẹ̀ wò, màmá yẹra rẹ̀ wò, bàbá yẹra rẹ̀ wò. Sometimes just take a break, chill and balance the game. Wisdom is a principle.
Ẹ̀rùn.
Madam, ẹ wà recognition record na.
Excuse me.
Àti pé face yẹn wà recognition.
I don't get you.
Mi ò rójú yín rí.
Oh, sorry. Ah, no, ẹ ní ìdàtí rojú mi, èmi náà rojú yín rí. Mo kàn ń kọjá lọ ni mo wá observe nǹkan kan, òun ló jẹ́ kí n dúró. Ṣé ẹ̀yin lẹ head gbogbo àwọn tó ń ṣiṣẹ́ níbà?
Ah, èmi ni head of department.
Really?
Yes.
Ẹ̀yin ni olórí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bíbà?
I'm a professional of.
Excuse me, ẹ lè sọ Yorùbá.
Okay. Èmi ni olórí oko department mi wà, that is carpenter. Yes. À ń kun léyìn lọ́wọ́ decking.
Ẹ̀ ń kunlé àbí ẹ̀ ń kàn?
Ẹ kí àti kúkú and kan is same. Yes.
Okay, ẹ mean pé carpenter nìyẹn bíbà?
Yes.
Okay, so that means pé ẹ máa ní ọ̀gá nìyẹn.
Ah, very very.
Okay. Ṣé wọ́n wà around?
Hygiene warrant.
Okay, engineer wà around.
Yes.
Wọ́n wà ní ibí báyìí?
Ibi gangan.
Really?
Yes, ma.
Ẹ jọ, ṣé mo lè bá wọn sọ̀rọ̀?
Ah, why not? You are a friend. Yes, you can qualify. Mo bọ̀, ẹ jẹ́ máa ń pè wọ́n. Engineer! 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 Wọ́n bẹ̀rẹ̀ yìí o. Ah, madam.
Ẹ káàsán. Ṣé àlàáfíà lẹ wà? Ẹ káàsán, madam.
Ẹ káàsán.
Ah, ṣé lè nǹkan kékeré leléyìí, finishing gangan níṣẹ́ tọ̀dọ̀ tiwa. Bí architect bá ṣe gbélé báyìí la ṣe máa sọ̀rọ̀ kalẹ̀. Tẹ bá fẹ́ confirm iṣẹ́ wa, ẹ kàn lọ sórí Instagram lásán, ẹ search Official Spider Saheed. Iṣẹ́ mi pọ́n mẹ́gan ṣe inú estate ẹ̀ ń wò yìí, ilé bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti bá wọn kọ́.
Ah, in fact, ó ṣe gan-an ni.
Ẹ like ẹ.
Honestly, mo pity àwọn tó ń gbéṣẹ́ fún yín.
Kí ló ṣẹlẹ̀, madam?
Ah ah, look at you. No, just take a good look at yourself. Ìwọ odidi engineer, you called yourself an engineer. Wo bó ṣe múra bí bus conductor. Wo bó ṣe múra bí ras person. Wo gbogbo ẹ bó ṣe, can you imagine? Ìwọ náà gbọ́, o ní handle ẹ lórí Instagram is Official Spiderman, àbí kí ló pè?
Official Spider Saheed.
Official Spider Saheed.
Ṣe torí kó lè dùn lẹ́nu ni, ẹ mọ̀ ìpolówó ọjà gbọ́dọ̀ dùn lẹ́nu.
Ok, létí tí ẹ̀yẹn dẹ̀ dùn àbí? No, kí ni spider, kí ló ní ṣe pẹ̀lú iṣẹ́ tó ń ṣe? Kí ló ní ṣe pẹ̀lú iṣẹ́? Àti bẹ́ẹ̀ lèèyàn máa ti mọ̀ wípé ò ní common sense. Àwọn tó ń gbéṣẹ́ fún ẹ̀gọ́ pàápàá, orí wọn ò pé. Ẹ́ ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wa. Mo ń lọ jẹ́jẹ́ mi ni mo wá wókè ni mo notice pé gbogbo àwọn workers tó wà ní site yìí pátápátá, kò sí ẹyọ kan tó ní helmet lórí. Ẹ dẹ̀ pé wọ́n ní site workers. Ìwọ tó dẹ̀ jẹ́ olórí wọn, ó dẹ̀ mọ̀ pé ó yẹ kó lu ọpọlọ ẹ láti lè insist pé gbogbo wọn ló gbọ́dọ̀ ní helmet lórí. No, tell me, tí kan nu wọn bá lọ ṣe mistake, tó bá lọ yẹsẹ̀ àgẹ̀rẹ̀, tó jábọ́ látòkè yẹn, tó forí gbálẹ̀ ńkọ́?
Wọ́n lè ṣubú, wọ́n máa ń lo dúdú.
Excuse me?
Wọ́n máa ń lo dúdú mà.
Okay, so wọ́n lo dúdú. Nǹkan tẹ́ ní believe nínú ẹ̀ nìyẹn àbí? Nǹkan tẹ́ gbẹ́kẹ̀lé nìyẹn? Oh, kí ni mo ti ẹ̀ sọ náà? Kí ni mo expect? Mi ò lè blame àwọn tó kùnà. Ìgbà tó jẹ́ pé ìwọ tó jẹ́ kó jẹ́ àwòkọ́ṣe, ìwọ tó jẹ́ olórí wọn, jọ ṣe bóun ló ṣorí pọ̀dọ̀rọ̀ bí orí àdán yìí. No, tell me.
Ẹ̀sùn èébú ara ni.
Yeah, ẹ̀bú ara náà ni. Ṣé kò yẹ kí wọ́n fúnra ẹ̀ tó ṣorí pàjẹ́ bí ìdí ọ̀bọ̀, ṣé kò yẹ kó lu helmet? Ẹ wọ́n mú life àwọn èèyàn, gbogbo àwọn workers ẹ̀ nísìn, owó endanger life wọn. Tí kò nu wọn bá lọ forí gbálẹ̀ nísìn, náà kí ni kò tó fẹ́ sọ? Bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn èèyàn kiri nìyẹn. Mi ò dẹ̀ ní gbọ́, mi ò ní gbà fún gbogbo yín. Bí mo ṣe máa correct, tí mo máa correct, mo máa correct, mo máa correct gbogbo ẹ̀yin oníwà ìbàjẹ́ ìlú yìí, tí màá fi máa correct títí títí tẹ́ máa fi yí padà. Idiot.
Sorry ma. Sorry ma.
Next time tó bá kọ́ àwọn workers sórí site, wá ra helmet fún wọn, wá fi sórí, wá protect orí wọn, wá guide wọn. Rubbish.
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́ ma.
What?
Ẹ̀yin tẹ́ lè correct wa báyìí. Mo wish láti mọ̀ yín, ibi tẹ́ ti wá ní, bóyá lands lẹ ti wá ni àbí iṣẹ́ àfẹ́ mọ section tẹ́ ti wá mà.
Kí ló fẹ́ fi section tí mo ti wá ṣe?
Torí ìjọ mi kí n lè mọ̀ yín better ni mà.
Mi ò wá láti section kankan ní estate ni mo ti wá. Bye bye.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
What?
Ẹ má bínú, báwo ni ọkọ yín ṣe jẹ́?
The owner lọkọ mi.
The owner lọkọ yín?
Yeah.
Ẹ jọ, kí ni position wọn gan nínú ayé, level wo gangan ló ń control nínú ayé tàwa yìí ná?
What do you mean level ló ń control nínú ayé? Is my husband. Is my husband. Ó dẹ̀ ó ní family, ó láwọn èèyàn tó ń bọ́ lọ́tún lọ́sì tó ṣe kiri. Owó ní CEO supermarket tó wà ní Second Street mẹ́ẹ̀ náà.
So supermarket lọkọ yín ní?
Yeah, ṣé kò tó ní?
Iṣẹ́ wo ni wọ́n ṣe? Housewife?
Yeah.
Ó rẹ̀ ní kúre. Èmi ló gbá létí.
What do you mean?
Ah, máa jẹ Ajani o.
Excuse me, I'm going, I'm going, I'm going.
Wọ́n mi bẹ̀. Ìwọ gbá èmi létí.
What? Excuse me. Ọkọ mi wà láyé. Ọkọ mi wà láyé o. Ọkọ mi wà láyé. Don't touch me anyhow. Ọkọ mi wà láyé o.
Ẹ sà, kí ló ṣẹlẹ̀ sà?
Mo sọ pé àtijọ́ tó kọ ẹ ti fẹ́ òkè rẹ̀ rí àbí? Wọ́n èmi á nínú ẹ̀ jù báyìí lọ. Ajani. Mo kí ni lọ sẹ́kùn lè wọ́n. Máa nínú ẹ̀.
Excuse me, ọkọ la ọkọ ọwọ́ la kọ́kọ́ fún ọkọ mi Ọwọ́ la ọkọ mi o.
Ọkọ fọkàn yín. Ẹ ní fọkàn yín. Ẹ ní fọkàn yín.
Okay, I'm sorry, I'm sorry.
Tó bá tún kígbe, ìyẹn máa lé kẹlẹ̀ tó. Tó bá kígbe, ìyẹn máa lé kẹlẹ̀ tó.
Hello? What? Hold on now. Ẹ ṣeun. Ẹ ṣeun, yeah.
Ta ló tún gbẹ̀?
Ìyàwó mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó tún ti fa wàhálà.
Again?
You know what, Jide, I have to get there. If you want to come, fine, but I need to get there.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wá bá mi bẹ̀ Lánrè. Ẹ wò, Lánrè ti yarí mọ́ mi lọ́wọ́. Ó lóun ò fẹ́ gbọ́, òun ò fẹ́ gbà, òun ò tiẹ̀ fẹ́ mi mọ́, pé kì í máa lọ́nà tèmi, pé wàhálà mi ti pọ̀ jù. Ìpè ṣe lèmi ń disgrace òun káàkiri, èmi ń dọ̀tí òun, èmi ń bà ọ́ lójú jẹ́ kiri kan kíkan. Mo lè ti promise ẹ̀, mo ní pé mi ò ní ṣe irú ẹ̀ mọ́. In fact, èmi gan mo ti make up mind mi. Mi ì ní correct anybody mọ́. Anything anybody bá fẹ́ ṣe, kọ́ máa ṣe lọ. Kí kò bá àwọn gbogbo ayé, kí gbogbo ayé dàrú pátápátá. I don't care anymore. Ìjọ tí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ọkọ mi.
Yẹ́misí,
Is that?
advice kan ni mo ní fún ẹ. Ṣé o ń gbọ́ mi? Má lọ ilé o. Má lọ sílé bó ṣe wà yìí o. Tó o bá dán wò, sórí bó ṣe rẹwà tó iná ló ṣe máa bu rẹwà.
Ha.
Má lọ ilé o.
Daddy, ibo ni kí wá lọ?
Ah, ṣé bó ti wọ boot? Ó dẹ̀ ti wọ jẹ́sí. Nìṣó ní stadium.
Stadium?
Bẹ́ẹ̀ ni.
Kí mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Lọ máa gbá bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù kẹ̀?
Bẹ́ẹ̀ ni, tàbí kó lọ sáré. Ṣé mi ò bẹ́ẹ̀ sọ? Yẹ́misí, mi ò sọ fún ẹ? Ẹ́ mi ò sọ fún ẹ pé tó bá burú tán tiẹ̀ ló máa dáa? Àbí mi ò bẹ́ẹ̀ sọ? Má jẹ́ kẹ́ni ilé ẹ bọ́ ta.
Daddy, please now.
Ah, ṣé o fẹ́ kí n tẹ́ ni? Gbọ́dọ̀ sọ fún mi, kí ni tiẹ̀ láti lọ máa gba etí ẹnjìníà ní site? Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Kò oh.
Ah, wo bí wo, má lọlé o, bí mo ṣe sọ fún ẹ yẹn, jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Ah, Daddy, síbi tí máa lọ.
Ah, ibi tó máa lọ, ibi tó máa lọ pọ̀. Mo sọ fún ẹ, o ò lè ríbi dé sí ń bì. O ò lè ríbi dé sí gbogbo ibi tó bá wù ẹ́ ní kó kọrí sí, ṣùgbọ́n má délé o.
Tí mo bá ti lọ ilé, màá wà bí nìyẹn.
Níbo?
Bíbí.
Wọlé wà. Káwí fún ní ká gbọ́ aláṣejù ọ̀rọ̀ òwò ọmọ òwò aláṣejù títẹ́ ló ń tẹ́ aláṣejù ọ̀rọ̀ òwò ọmọ òwò aláṣejù káwí fún ní ká gbọ́ aláṣejù ọ̀rọ̀ òwò ọmọ. Má súnmọ́ mi o, má súnmọ́ mi o, má súnmọ́ mi o, àlá má súnmọ́ mi o, o lè wá gbá mi létí o.
I do not really understand why you are begging me. Tí a máa kà ní méní méjì tó ti bẹ̀ mí, ó máa ti wọ 101, 1001. No, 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 like 1 minute and 1 times ló ti ṣẹlẹ̀ tó ti bẹ̀ mí pé you're sorry, you're sorry. Really?
Baby, I'm sorry, má bínú. You know I don't like you getting angry at me.
No, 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 no. No, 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 I'm pissed right now. If you don't like me getting angry, I am pissed right now. Kí ló ṣẹlẹ̀ gangan now? I mean, oh, Eni, I'm sorry. I mean, I didn't know what came over me. Ola, I'm trying to correct my society. Àfẹ́ kí ló bàjẹ́. Ṣé ìwọ ni olùgbèjà aráàlú ni? I don't get it. Why? Come on, let them be. They're not even letting me enjoy this marriage.
Baby, please don't talk like this now. I'm really sorry. Okay, see, for the last time, for the very, very last time, I'm not going to do it again. I won't do anything. Mi ò tiẹ̀ ní ṣe anything mọ́, mi ò ní ṣe nǹkan kan mọ́.
Hello? You can say that to the toddlers. Àwọn ọmọ àná tí wọ́n ti mú anything tó ṣẹ̀ṣẹ̀ bí, you can say that to them. Do you know how many times tó ti sọ fún mi pé I won't do one certain thing again, and you repeated that like over and over again? Wọ́n wá sọ fún mi pé you're not going to go out of your house, of this house again. How do you want me to believe that?
See, do you know what? Let me just tell you this. Ṣé bí mo ṣe ń jáde yẹn, òun ló máa ń fa gbogbo nǹkan tí mo máa ń rí yẹn. But láti ìsìn lọ, mo promise ẹ pé mo ò ní jáde kúrò nínú ilé mọ́.
Kò kú sí nǹkan kan tí mo fẹ́ lọ wá níta náà. I don't mean ní nǹkan kan tí mo need níta. I have everything I want in this house.
Hello?
So I'm not going to go out again.
No, babes. All the change. Trust me, all the change.
Please, please, Ọlárẹ̀wájú, please, I'm sorry.
No, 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 all the change. Oh. Kí ló dé tí Majek ṣe loud orin báyìí?
Babe,
Yes.
I was gonna say so, but mo wò pé bóyá o gbọ́ ni. Kó má dàbẹ̀ ni pé èmi nìkan ni mò ń gbọ́.
Ta ni ò ní gbọ́ àdúrà ariwo ńlá báyìí? I mean, it's too much now. I don't know why they do this. Anyways, but tí o ṣe pé inú flat ló ti ṣe náà. Let's just.
Wọ́n ṣe nǹkan tó dẹ̀ ń ṣe yẹn ṣó right ṣá? Hmm? Níbi tí gbogbo èèyàn ń gbé tó dẹ̀ ń play music tí gbogbo ẹ̀ loud báyìí. It is not right.
But what can you do? The fact remains that ó gba flat ẹ̀ àgbà tiwa. Tí ó bá dẹ̀ ti, I mean, kò sọ ọmọ lẹ́yìn tí wọ́n sọ bóyá pé ìyẹn ni ó jẹ́ kọ́mọ sùn. So let's just let him be. And to even start with, normally kò ń ṣe nǹkan tó máa ń ṣe all the time. It's just once in a while. Majek ló ń ṣe orí nǹkan báyẹn. Yeah, once in a week or twice in a week, most especially weekends. They are very impressed àwọn ọmọ ọkọ. So let's just let him be.
Babe, why don't you call him?
Yeah.
Kò sọ fún pariwo yóò ń disturb àwọn èèyàn náà.
Èwo làbọ̀rọ̀ kọ́ ni? No. Ah, oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ láyé oníkálukú o. Ó wà láyé tí wọ́n wà láyé tiwa, so just let him be. Just we'll be fine. We'll be fine.
It's okay. Baby, mo fẹ́ mú nǹkan nínú kitchen. Do you want anything?
I'm not very hungry, but I mean, bóyá jẹ́ fries. I don't mind.
I'm back.
Ìmọ̀ káwọn tó máa ń ṣe báyìí, nǹkan gbogbo orin loud ẹ̀ tán. Forgetting that there are people in the estate.
Majek! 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 Majek!
Nìbọn ni wọ̀, kí ló ń bọ̀?
Kí ló bọ́ fún yín? Kí nìkan tó bọ́ fún yín? No, kí nìkan tó bọ́ lọ́wọ́ ẹ̀? Ó tiẹ̀ ti bọ́ lọ́wọ́ ẹ̀, ó ti bọ́ tó lọ́wọ́ ẹ̀, ayé ẹ̀ ti bọ́ dànù. Really? Ṣé o lọ́pọlọ ṣá? No, ṣé orí irú èèyàn bíi ti yín báyìí? Inú igbó, inú ìgbẹ́, zoo, ibẹ̀ ló yẹ kó máa gbé because ẹranko ni ẹ́. Ó yẹ láti máa gbé láàrin àwọn èèyàn rárá àti rárá. No, ṣé ìwọ nìkan ló wà nínú bẹ́ẹ̀ tó play music tó loud tó tó ẹ̀? Ṣé ìwọ nìkan ni? Ó ṣé o lọ́pọlọ ni? Nínú estate níbi tí àwọn èèyàn ń gbé, ó dẹ̀ loud music gbogbo ẹ̀dá disturb gbogbo ará àdúgbò. Does that make sense to you? No, does that make any sense?
Níbọ̀, ó dàbẹ̀ ni pé mi fi taratara understand what ẹ̀ ń sọ. Ṣé nílé tí mo fọ ara mi gbà abẹ́lé tẹ́ gbà fún mi because kò yé mi. Ah, mo lẹ́fọ̀tì láti ṣe anything tí bá fẹ́ ṣe ń lé mi náà. Besides, ṣebí ó ní sábà kan tó kọ yín play ìyẹn ó ní Portable Zazuze. Tó kọ yín dẹ̀ loud orin yẹn gan, ẹjọ́ tí mo wá bá yín àbí mo wá bọ́kọ yín àbí mo parí mọ́ ọkọ nu yín ni.
Ṣé o rò pé ọkọ mi stupid bíi tiẹ̀ ni? No, ṣé o rò pé illiterate bíi tiẹ̀ lọkọ mi ni? No, okay, tó bá jẹ́ pé wọ́n lọ tiẹ̀ kọ́ gbogbo lè ṣe ló máa lọ ra speaker lálábà wàá tó gbogbo ẹ̀sẹ̀ náà náà gbogbo àwa tó kù àbí. Tọkọ mi bá wa play music, ó máa play sínú ilé nìkan tó jẹ́ pé mi àti ẹnìkan ló máa gbọ́, kò ní máa fi disturb gbogbo ará àdúgbò bíi tiẹ̀. Ìwọ wá sọ yìí pé ẹ ẹ ṣé ìyẹn ló bá mi gba owó ó pẹ̀lẹ́ olówó gbó, olówó gbó tó ń ṣílẹ̀kùn fún olè olówó gbó. Ṣé the next time tẹ́ bá try rubbish here, I'll get you arrested.
Yẹ́misí.
Yes, I'll get you arrested.
Yẹ́misí! Kí ló dé? Kí ló ṣe ta? Ṣebí ó sọ fún mi pé damn, ibo ló gbà jáde?
Kitchen ni mo gbà jáde.
Oh my God.
Kitchen ni mo gbà jáde.
I thought we talked about this and I said, let this slide. Let this slide. That was what I said. Oh, the Gbanu kitchen gbàbẹ sneak out. Why?
Yeah, because this guy was disturbing the whole world. He was disturbing the whole world now. Can you imagine? Oh, one nínú lẹ́, oh, the loud music. Gbogbo ará àdúgbò dẹ̀ ń ṣe, gbogbo àdúgbò dẹ̀ Ṣe gbogbo àdúgbò ṣe ń ṣe ẹ.
Ṣé ìwọ ni gbé ṣé ìwọ ni olùgbèjà the whole world ni? Ṣé ìwọ ni olùgbèjà aládùúgbò ni? Why would you do this?
Baby, àìmọye àwọn èèyàn ló máa wà nínú ilé wọn tó jẹ́ pé music yẹn máa máa disturb, tó jẹ́ pé wọn ò ní lè jáde báyẹn. Nǹkan tí ò da ò da. Ẹ jẹ́ ká máa correct nǹkan tí ò bá da.
Majek, uncle, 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 Yemisi, can I talk?
What he did is wrong. It is totally wrong.
Can I at least talk? Majek, Uncle, please, I'm deeply sorry. I'm deeply sorry. Ṣé kò ṣàfọ́? I mean,
Wọn ò fọwọ́ kàn mí, ó dàbẹ̀ ni pé ó ní kan tó ń bí wọn nú tẹ́lẹ̀ kan tó.
okay, you know what? Yemisi, Yemisi, we're done here. Let's go. Now.
See, baby, no, ẹ jẹ́ ká máa correct àwọn kinní yìí.
Now!
Kò nǹkan tí ò da ò da, kò lórúkọ méjì. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ tún ní ìṣe. Ṣé ní ká bá jọ correct ara wa, a máa fọ̀ ìlú ìmọ̀, ìlú ìmọ̀ àmọ́, ìlú ìmọ̀ àdá, ìlú ìmọ̀ àdá.
I'm so sorry. I'm so sorry.
Ìwà bàjẹ́ ò da, nǹkan tí ò da kò lórúkọ méjì, nǹkan tí ò da ló ń jẹ́. Now, let me tell you, nǹkan tó ṣe yẹ ò da, nǹkan tó ṣe yẹ ó wrong, ó wrong. It is totally wrong. It is totally wrong, okay, okay? It is wrong. See, Mr. Majek, the next time tó bá ṣe kíní yẹn, you will see the other side of me. Ọjọ́ náà kọ́ mi tó wà lẹ́ni, if not me, ọmọ kan tí màá kọ́ mi rí. Ẹ̀rọ ọkọ mi ẹ̀, you are an animal. Ẹ̀rọ ọkọ mi ẹ̀, inú gbọ́dọ̀ yẹ kó máa gbé, inú gbọ́dọ̀ yẹ kó máa gbé, inú gbọ́dọ̀ àwọn ìfowópamọ́ ẹ̀ gbé, idiot.
No, kò sí wàhálà, kò sí wàhálà. Ìyẹn ilé tí mo fowó mi gbà náà. Mi ìgbọ́rọ̀ ilé ìrìn láyé mi ṣá. Ilé tí mo fowó mi gbà sọ mo lẹ́fọ́ ní láti ṣe ní ti tó wù mí. Ṣé wọn lọ gbá ní?
Sometimes just take a break.
Majek, Majek. Ṣé wàá pa àbúrò mi? Wàá má bínú jáde. Mo sáré lọ ṣe nǹkan nílé. Kí ló wá ṣẹlẹ̀ tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Ẹ̀gbọ́n mi lè purọ́ fún yín, inú mi ò dùn rárá.
Kí ló ṣẹlẹ̀?
Mi ṣe múdọ̀ ara àtọ́ àtọ́, inú bí mi gan. Ẹ̀gbọ́n, tẹ bá rí bí Yẹ́misí, ìyẹn ìyàwó ọ̀rẹ́ yín Mr. Lanre, tẹ bá rí bó ṣe yẹ mi ń ta, kò sí kan tí ò fi mí wé tán. Yẹ́misí fi flat ẹ̀ lẹ̀, ó wá sí flat mi, ó sọ fún mi pé music tẹ́mi play pé ó ti loud jù, láì ṣe pé òun ló gbalé fún mi. Ẹ̀gbọ́n, ẹ wo, tí kì máa ń Ṣọlá yín, tí kì máa ń ṣe pé ọkọ ẹjọ́ rẹ̀ yín, kò ń ṣe kan táwọn máa sọ là ń sọ yìí o. Èmi náà mọ̀kàn tí máa ṣe fún o.
Yẹ́mi sí èké, ọ̀rọ̀ ọmọ yìí, ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Ọ̀rọ̀ ẹ̀ ti sọ ọkọ ẹ̀ gan, èmi kan tí mo jọ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀, ó ti sú mi. But ìwọ náà ni màá bẹ̀. Ọmọ yóò ti já ọ́nù wò pàlàpàlà, kó máa dààmú everybody ládùúgbò, kó máa ṣe everything, kó kọ́ máa ṣe bí wèrè ládùúgbò. Jọ mọ́ wá bẹ ni màá jẹ́. Jọ ṣó ṣàfọ ọkọ̀ ṣá.
Ah, ẹlẹ́gbọ̀n, ẹ̀yin náà mọ̀ pé mi kàn ní fẹ́ try ẹ̀ nítorí irú yín. Ah, ẹlẹ́gbọ̀n àgbà lẹ́yìn, and beside náà, ọkọ ẹ̀ ò tiẹ̀ sí lẹ́yìn ẹ̀ lọ́jọ́ yẹn náà. Òun gan lọ́kọ ẹ̀ ń sọ̀rọ̀ sí, ọkọ ẹ̀ bú gan. Kódà ó ní láti sneak out of the house wá bá mi wá sọ̀rọ̀ sí mi ní tẹ́ pé kò sọ̀rọ̀ tọkọ ẹ̀ ò sọ sí lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ ẹ̀gbọ́n, kí ní ẹ̀kọ́ dùn mí ni tí bá ní pé kí n máa gbé sínú kò ní make sense ara àtọ̀.
Jọ
Òun ló fà á tí mo fi ní kí wọ́n á sọ fún yín.
má bínú, ìwọ náà ni màá bẹ̀. Because mo máa kọ́ understand ọ̀rọ̀ obìnrin. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ understand because ọ̀rọ̀ ọ̀gá yẹn ó ti sú everybody. But Majek, Majek, yẹn kan jẹ́ ń wọlé lọ, jẹ́ ń gbé nǹkan àkàdá sí ẹ̀rọ àtẹ̀túwọ̀ gbòòrò lọ. Àbí kí ló fíl? Ìwọ kájú kó gbójú mẹ́rin lọ́rọ̀ ọmọ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò sọ ọmọ bọ̀.
Sọ́lá.
Wàá ṣe kọ́ yìí mú gòsì wá fún ẹ.
Ah, mo ṣe wá òkè pẹ̀lú ilé. O fi ẹ́ lẹ́jà rẹ̀.
Ọ̀rẹ́ ṣàgbọ́tọ̀ yìí.
Báwo mo fẹ́ béèrè kan lọ, báwo ló ṣe ń cope láti fi ẹjọ́ mẹ́ta yìí tó kọ̀ wá dá wà mí báyìí, báwo ló ṣe ń cope?
Man, I'm doing fine, brother. Like, I'm so, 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 so doing fine. Ó mọ̀ pé, mo máa ń sọ nǹkan kan fáwọn èèyàn gbà mí pé when it comes to marriage, naturally, ó máa ń ní àwọn àsìkò gbà kan tó yẹ pé even as a man or a woman, marriage máa ń súyàn. It can be very, very tiring. Put aside nǹkan tí ìyàwó mi ṣe tó jẹ́ kí n sọ pé mo fẹ́ wá sí ìbàdàn náà. But then, naturally gan kẹ́ love ara yín gan jù bẹ́ẹ̀ lọ, ó máa dédé sú yín. But there are certain things you need to do to spice the marriage up. You understand?
Of course.
To just ignite it. You get? So ìgbà míì wà, I mean, taking days out, going on holiday and all that, àwọn kìnìyàn náà máa help. So gbogbo ẹ papọ̀ lọ́wọ́ yìí ni.
Yeah.
Apart from the fact that my wife did what she did, but at the same time, mo ní peace of mind at this point in time. Yeah. So I'm enjoying myself, trust me.
Ẹ bọ̀, èmi ń wò báyìí pé why tó ṣe unblock ẹ, at least kò dẹ̀ máa pick calls ẹ, bóyá ẹ máa fún peace of mind ẹ.
Ah, wo sórí orí level tá a wà báyìí sìn, Jẹ́ kí n filẹ̀ sí blocked list until tí ọkàn mi bá máa fi wálẹ̀. Wà wọ́n fún ara ẹ̀ gan ò notice pé ojú mi smooth yàtọ̀ díẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀, but at the same time.
Ah, no, mi lọ́wọ́ yìí o. Jẹ́ kí n filẹ̀ sí orí block list mi. After a while, màá rò nǹkan tí màá ṣe ń pẹ́. Ṣé ní òdùn pé wọ́n máa pè mí ní mẹ́sàn-án mẹ́wàá pé kí ni?
Ah, kásán jàre, jókòó ń sẹ̀yìn rẹ̀.
Yeah. Kòkòrò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́.
Ìwọ ni Ọ̀gbẹ́ni ìrọ̀ fi bẹ̀lẹ̀.
Yéé, ẹ̀ẹ́kùn. Bàbá o. Hi, darling.
Ìwọ náà ni mo torí ẹ̀ náà mo ṣe pè pé kó wá. Àbí ó ṣòro láìkẹ́ ni bó ṣe ń dá wà bí lẹ́jọ́ mẹ́ta yìí. O láìkì bí mo ṣe pè kó wá, at least kó wá bẹ́ẹ̀ kó máa bẹ́ẹ̀ bá kó wá bá bàbá ṣeré, àbí kí ló fi ìwọ náà sọ̀rọ̀ náà.
Now, my name is Mojisola, and I'm assuring you, like, ìwọ̀nba ọjọ́ 2 sí 3 tí màá lò pẹ̀lú yín, you will really enjoy me. I promise, you won't regret it.
I will enjoy you.
Yeah, of course.
Ìwọ jábòkí. Kò dẹ̀ ní yẹ. Are you? Anyways, it's fine. Mi ò bẹ̀ lẹ́jọ́ náà. Jide, Jide. Jide, I am highly disappointed.
Kí ló ṣẹlẹ̀?
Yes, to be very honest, really. So, ó fi gbọ́dọ̀ pé mo kúrò lé, mo wá sí hotel, mo wá camp ara mi, mo fi àṣẹṣe náà nìyẹn. No! Mo wá fún níwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́ now. You have known me right from time. I'm still not going to change from who I have always been. Okay? Forget the fact that my wife has been frustrating me. She still remains my wife. Mi ò ní wá síbẹ̀ kí n wá ń báyìí fún one year. Kò mí pé mo fẹ́ wá ṣe ṣìnà. I'm trying to correct nǹkan tí mi ò fẹ́ nínú marriage mi ni. No, no, seriously, I am disappointed in you doing this.
Bọ́mọ kan ń try láti.
Bàbá abẹ́ nǹkan bí Adigun márùn.
Ẹ ẹ̀gbọ́n, kí ni wọ́n á ṣe báyìí fún yín? Kí ló máa ṣẹlẹ̀ ní ìlú wa lásán náà?
Kí la máa ṣe báwo? Ìwọ dúró tiẹ̀, jẹ́ kí mi lọ gba room. Àkókò lù ẹ̀ bẹ́ẹ̀ ni, mo ṣáà lè ó ṣáà lè lọ bẹ́ẹ̀ àbí?
Daddy, ẹ gbà mí, gbà mí, mi ì rí Láàrin, mi mọ́bi tó wà. Mi kò tiẹ̀ gbé kọ́ mi, ìgbà tó yá ṣe ló block mi. Ìjọ tó lọ, Daddy, ẹ bá wọ̀ mí rọ. I don't want to lose my husband. Ẹ wo, Ọlọ́run bá rí inú mi, ṣe rí eléyìí tó ṣẹlẹ̀ lọ́tẹ̀ kò ń ṣẹjọ́ mi. Àwọn èèyàn wọn kàn yàtọ̀ ní sùúrù ni, kò kí ń ṣẹjọ́ mi. Please, ìjọ tó lọ, Daddy.
Láàrin ògbé kọ́ọ̀lẹ̀ mọ́.
Kò gbé kọ́ mi.
Ó ti block ẹ.
Kò block mi.
Gan. Tá a sọ̀rọ̀ ẹ̀ Yẹ́misí, ọmọ nǹkan tó máa ṣe. Ọmọ tó máa ṣe. Lọ wá ẹnìkan tó dàgbà díẹ̀. Ṣé ò ń gbọ́ mi? Tó wá jẹ́ ẹnìkan tí wọ́n náà mọ̀ pé Láńre á ní respect fún. Ìbọ̀wọ̀ ńlá ni o, ọmọ irú èèyàn tọkọ ẹ jẹ́ o. Tó dẹ̀ mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ tí ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ ṣáká. Ó ní kó lọ wá. Lẹ́yìn ẹ̀, àmọ́ bá ṣe máa wá bá Láńre jáde.
Daddy, Láàrin ò lẹ́ni méjì tó máa ń gbọ́ràn sí lẹ́nu bí òun ṣe nìkan. Ẹ̀yin nìkan lẹ mọ bẹ́ ṣe ń bá sọ̀rọ̀ tó fi máa ń gbọ́. Ẹ̀yin nìkan ni the only person tí Láàrin máa ń respect. Tó jẹ́ pé tẹ́ bá bá sọ̀rọ̀ báyìí, lọ́wọ́ kan ó máa gbọ́. Ẹ̀yin nìkan náà lè bá mi.
Yẹ́misí, mi ì lè bá sọ̀rọ̀ kankan, mo ti họ́ bó. Mo ti ṣe kí ni? Èmi ti họ́ bó. Ẹni tí mo sọ yẹn ni kó lọ wá, tó o bá ti lè nínú àṣẹ tó yẹ kí n ṣe. Ṣé o rí tó o bá ti lè rí ẹni tí mo sọ fún ẹ, tó o rí i mú wá báyìí, ẹ màá sọ ibi tí Láńre wà fún ẹ. Bẹ́ẹ̀ ni, màá sọ ibi tí Láńre tó wà fún ẹ.
So that means pé ẹ mọ ibi tí Láàrin wà ń sìn. No, Daddy, ẹ mọ ibi tí Láàrin wà, ẹ mọ ibi tọkọ mi wà. Ẹ dẹ̀ rí bí mo ṣe ń dààmú kiri. Ẹ rí bí mo ṣe ń ṣe wàhálà, ẹ rí bí mo ṣe ń sunkún látijọ́ ẹ̀. Ẹ dẹ̀ mọ ibi tó wà, ẹ dẹ̀ lè sọ fún mi. No, kí ni reason tẹ́ ṣe máa ṣe lè fún mi? Ṣé Láàrin lọmọ yín ni àbí èmi lọmọ yín? Ok, Láàrin lẹ fẹ́ máa gbè lẹ́yìn àbí? Ẹ dẹ̀ rí bí mo ṣe ń ṣe wàhálà tí mo ṣe ń dààmú tí mo ṣe ń sunkún látijọ́ ẹ̀. Ẹ dẹ̀ sọ fún mi pé ibi tí Láàrin wà lélẹ̀. Daddy, ilé tẹ̀ ṣe yìí ó rí bákan bákan. Ó rí bákan.
Yẹ́misí, Yẹ́misí, Yẹ́misí.
Sometimes just take a break, chill and balance the game.
Sir.
Wisdom is a principle thing in all you do.
You are a fool.
Get up. Fèrè ọlọ́dẹ ń dún. Ajá kò fetí sí i.
Okay, Daddy, I'm sorry.
Fèrè ọlọ́dẹ ń
Ẹlẹ́gbọ̀n, Ẹja ńlá tí mo bá ń mú wá lọ́tẹ̀ ilé ọmọ dáadáa dẹ̀ ni. Ìwọ náà introduce ara ẹ̀.
Yeah. Orúkọ mi ni Ẹni Pretty. Ṣé mo ṣe wà yìí, gbogbo eré ni mo gbé wá fún yín. Ṣé ká dìde dúró ni? Ṣé ká lóṣù ni? Ṣé ká jókòó ni? Àbí kí n gbé yín sórí afẹ́fẹ́? Gbogbo eré ni màá bá yín ṣe. Ẹ̀yin kan ṣe mí dáadáa. As in, kẹ́ ṣe mí dáadáa. Ẹ máa enjoy ara yín.
Ṣé àti tọ́jú ẹ̀ kékeré ni? Ṣé máa jẹ́ kó o sọ fún mi?
Èmi náà ti gbé débẹ̀, mo ti jẹ́ kó mọ̀, mo níbi tó ń bọ̀ pé kó fọkàn balẹ̀, gbogbo ẹ̀ máa travayé.
Kò yẹ àti tọ́jú ẹ̀ nǹkan kékeré ni ẹ̀. Ìyẹn tó bá ti ṣe nǹkan tí mo fẹ́. Ìyẹn kékeré.
Ẹ má worry, wọ́n ti sọ fún mi. Ẹ̀yin kan ṣe mí dáadáa. Ṣé ti gbọ́? Ẹ má worry.
Ẹ̀gbọ́n ńlá.
Majek, majek.
Ẹ̀gbọ́n, èmi ti fẹ́ máa lọ sí gbòòrò tèmi.
Ẹ ọmọ, màá sáré mú fóònù mi nílé, kò yẹ. Màá ṣe é ṣe as usual. O ṣáà mọ̀ bóyá ń lọ náà.
Èmi náà mọ àkáǹtì mi wà lọ́wọ́, èmi náà mọ̀ pé ẹ máa dà á sí i normal normal as usual abẹ́ ṣe máa ń ṣe.
Ẹ kò sí ọ̀rọ̀. Ẹ
Ẹnì bá mi tọ́jú ẹ̀gbọ́n, kò sí yẹ ṣé wọ́n dáadáa, má ṣe wọ́n léṣe o.
That's all.
Gbé wọn dé àwọn lẹ́rù kan gbé wọn dé lu àwọn kan lórí ibi tí wọ́n ti ń bó káàdì normal normal.
Mo tún padà sẹ́yìn.
Ẹ̀gbọ́n, èmi ti ń jẹ́ sí ẹ̀gbọ́n orí wà bẹ́ẹ̀.
wàá ṣe wàá ṣe bẹ́ẹ̀ tẹ́ rí kúrú wàá ṣeré. Bébì, jẹ́rìí ẹ̀ náà ti dé jẹ́rìí ẹ̀ náà.
Yeah, this is me.
Ní ká jẹ́rìí ẹ̀ jẹ́ at least jẹ́rìí kan tí mo fẹ́ kó lé náà. Ẹ wàá ṣe. Èyí pọ̀. Tẹ́ ẹ̀ dáadáa, kò yẹ alẹ́ tí máa rí bẹ́ẹ̀. Kò yẹ.
Wo ọ̀rọ̀ enjoyment kọ́ leléyìí o. Mi ò rà láti látẹ̀kàn.
O ti ṣe é sí ẹ̀. Mo lè máa parọ́, ṣé irú àwa tí màá máa ní àṣẹ transfer tábà ṣe ni?
Kí ló ń bá mi sọ yìí?
Mo ti ṣe é sí ẹ̀.
Orí app mi ni mo wà yìí, message kankan ò dẹ̀ wọlé. Kí ni ìtumọ̀ eléyìí náà?
Mo ti ṣe é sí ẹ̀ náà. Mo lè máa parọ́ fún ẹ pé mo ti ṣe náà.
Kí ló ṣe? Wá, ṣé kìí ṣe pé o fẹ́ máa ṣe báyìí? Wá wá wá, èmi ò sí bẹ́ẹ̀ o. Èmi ò sí lára àwọn ladies tẹ máa ń gbé. Èmi ò kí ń ṣe oṣòfin o. Gbójú mi dáadáa. Mo ṣiṣẹ́ fún ẹ, mo fẹ́ gbowó mi ni. Mo gbé ẹ̀rìn kó sanwó mi ni. Tí ò bá sanwó mi, màá ṣèwèrè fún ẹ.
Jọ ní sùúrù jọ tọrọ.
Màá ṣèwèrè fún ẹ.
Má pariwo jọ ń tọrọ lọ ní sùúrù, kò tí ì fa wàhálà. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá kí n mú ATM nílé, kò yẹ bóyá àjẹ́ lọ gbà fún ẹ ṣùgbọ́n.
Ilé wo ló ń wọ̀ lọ? Ọ̀gbẹ́ni wá.
Jọ jọ
Ilé wo ló ń wọ̀ lọ? Ok, nǹkan tó bá mú ẹ wọnú ilé yẹn lọ, tó lọ mú ATM, mi ò gba transfer mọ́, kó fún mi ní cash torí irú yín oní jìbìtì bí irú yín báyìí. Torí ẹ̀ la ṣe fẹ́ máa gba transfer. Cash ni mo fẹ́ gbà.
ní sùúrù.
Níṣó kó lọ mú ATM jọ.
Kò tí lè tó èdè.
Ọ̀gbẹ́ni níṣó kó lọ mú ATM.
Má embarrass mi.
Níṣó já lọ mú ATM. Níṣó. Ayé ò níṣó.
Yeah.
Hey, baby.
Babes.
Mm.
But dúró náà. Ṣé ojú mi ń tàn mí jẹ ni? I mean, òun wí bẹ́ẹ̀. I mean, because olórin kan tó tẹ̀ wá sí mi lórí ẹ̀sìn is wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àṣẹ Olúwa ni ọmọdé yìí tó lóun máa jókòó sílé. Eventually you're here. Ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Excuse me? What? Yeah, mo wí bẹ́ẹ̀, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. So?
Man, I'm shocked to my anus.
Ugh.
Yeah, because oh God, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. To be very, I don't know, I don't even know what to think, but I'm happy. Baby, I'm happy. Ah!
Baby, I'm happy too. You know, mo kàn jókòó, mo kàn wò ní kúkì, kí ni nǹkan tí mò ń wá gan-an? Kí ni nǹkan tí mo fẹ́? Kí ni nǹkan tí mò ń wá lọ ta gan pàápàá? Mo ò need anything níta. Everything tí mo need wà nínú ilé. See, àtìgbà tí mo ti decide láti máa wà nínú ilé, I have been very, very happy. As in, I'm happy, I have peace of mind, kò sí wàhálà, kò sẹ́jọ́, nothing, nothing. Unlike before, tó jẹ́ pé the moment tí máa ti step out báyìí, one wàhálà or the other ni. So, ah, baby, kò sẹ́ni tó fẹ́ wàhálà náà. So, I'm happy, I'm okay, I'm
I'm happy. Okay. Huh. Mo róhun tó dùn, mo rẹ́ni kejì mi.
Yeah.
Gírígírí ló ṣe mí, there's butterfly in my belly.
Where are you? Where are you coming from?
Koríko sùn kò jẹ́ kó mú, ẹ má bá wí o. Ọ̀rọ̀ ìfẹ́. Babes, damn. You know what? Fẹ́lẹ̀ tó ṣe yìí.
Ah.
Ah, because it disappoints me. Because, I mean, trust me, I had a different perception about what you promised to do. And trust me, I need to compensate you.
Really?
I need to compensate you. I am going to treat you to an outing.
Ah.
You're right.
Okay. Outing?
Yeah, I'm going to treat you to an outing.
Do you know what? I do not really feel like going out. I'm okay like this.
Hello. Is it your money you want to spend? No, tell me, is it your money you want to spend? Oh, you know what? Tó bá decide pé òní jáde lọ́jọ́ yẹn, this is it. Mo máa wẹ̀ fún ẹ.
Oh.
I'll dap your body. I'll dress you up. So by the time it's Mama soju at the Kampala, you are going to feel good. Babes.
I love you.
Okay. Dixon pè mí.
Kí ló fẹ́?
Ilé mi rèé, ibi tí mo ti ń manage rèé.
It's very fine. Kò bad.
Ṣọlá ẹ̀kẹ́.
I love it. Ẹ dẹ̀ ṣe pé ẹnìkan lẹ̀ ń gbé gbogbo bíi.
Èmi nìkan mo ń gbé gbogbo bíi. In fact, for a very long time, ìwọ ni the only person tí máa mú wá tó wá kí mi lé lọ.
Oh.
Babe, jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí.
Farabalẹ̀. Ṣé bíbá ẹni máa sùn sí?
Jẹ́ ká bẹ̀rẹ̀ bọ́tà máa ṣe é sí.
Nǹkan tó máa jẹ́ pẹ́pẹ́pẹ́ ni. Farabalẹ̀, relax. Let's get to know ourselves.
Kí la tún fẹ́ múra fún báyìí?
Jẹ́ ǹ tiẹ̀ mú èèyàn tó jẹ́ kí ọ̀nà ọmọ rẹ̀ ni tí mo jẹ́.
Ah, irú kí ló tún fẹ́ mọ̀? Obìnrin ni ẹ́, ọkùnrin ni mí. Kí ló tún kù tá a fẹ́ mọ̀ para wa?
Take me to your bedroom. Hey, baby.
Báwo?
Baby.
Yes.
Ṣáré dẹ̀ ti balẹ̀ ń sìn.
Of course, I need to buy.
Pẹ̀lú gbogbo ẹnu tó ń dán, àṣé ò tiẹ̀ le.
Báwo ni o ṣe le? Ṣé wàá wé mi ni? Ṣé owó èmi ni?
Mo fẹ́ ká mọra wá ń sìn.
Jọ, kí ló tún kù tá a fẹ́ mọ̀ ń para wa? Ìwọ rèé, Àkúbè, ó mọ̀ mi àjọ wà látànà. Kí ló tún kù tá a fẹ́ mọ̀ ń para wa?
Tó bá fẹ́ mọ̀ mí, èmi fẹ́ kó mọ̀ mí.
Ó dá ń gbà yẹn o. Ibo ló ti dàgbà? Ibo ló ń gbé? Primary school ló lọ. Mo fẹ́ mọ̀.
Farabalẹ̀.
Jọ ṣàánú mi, jọ má pa mí, jọ tó Ọlọ́run mo bẹ̀ ẹ́.
Farabalẹ̀, kò sẹ́ni tó fẹ́ pa ẹ́.
Má
Kò síbi tó lè lọ, mo ti ti gbogbo lẹ̀kùn.
Jọ tó Ọlọ́run má pa mí, jọ ṣàánú mi.
A ní kó farabalẹ̀.
Mo ti fara mi balẹ̀. Jọ má pa mí jọ. Mọ́mì jọ ṣàánú mi, jọ má pa mí jọ. Jọ ṣàánú mi.
Dákẹ́ ẹnu ẹ. Ó ti mọ̀ mí báyìí. Èmi ló ti rí yìí o. Láti èní lọ, o ò kóbìnrin kankan mọ́.
Mo gbọ́, mo gbọ́.
Èmi ò ní pa ẹ́, àfi tó bá fẹ́ pa ara ẹ̀ nìkan náà ni. O gbúdọ̀ máa ṣe nǹkan tí mo fẹ́ tó bá fẹ́ pa ara ẹ̀.
Jọ má ṣe, má ṣe, jọ ṣàánú mi.
Láti èní lọ, èmi nìyàwó ẹ̀.
Mo gbà.
O ò tún kó obìnrin mọ́. Ó ti ẹ̀dá olóòníyàwó.
Mo ti gbọ́. Mo ò yá àkọ́kọ́.
Èmi nìyàwó ẹ̀.
Mo gbà, mo gbà.
Kò síbi tó fẹ́ sá lọ, kò síbi tí ojú mi ò tó. Come to mommy.
Jọ, má bínú, jọ, jọ.
Come here. Ilẹ̀.
Láàrin ọmọ wa náà ní belief sẹ ọmọ yìí ó kàn ń dìdà kó kàn bó ṣe ń change ló ń di nǹkan mi kò tẹ̀ yé mi. Tí bá ní kí n sá jáde kí n tó padà, ó máa tún padà sóhun. O ní believe nǹkan tí mo rí sẹ̀.
Jídé, oh balance o. Ah, bó yẹn sọ pé àmọ́ ìyá ó sájáde, ah, ó di nǹkan mi, ah.
Oh.
I really don't understand. Kí ló ń ṣe é gangan náà?
Àní believe me sẹ́, mo ò ṣeré sẹ́. Eléyìí ń sọ̀rọ̀ ọtí. Mo ò ṣeré sẹ́, ọmọ yìí bó kàn ń di nǹkan mi ni.
Ṣe ṣòrí bí wọn náà ṣe ń gbọ̀n lọ́rùn tó ń gbọ̀n lọ́rùn bí èkóló. Wo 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 wo, mo ti máa ń sọ fún right from time. Even Bíbélì gan ní ká máa mutí. Ọtí àmupara ni ò dáa. It's telling on you, homie. Ó ṣe ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń gùn lọ́rùn tó di pé gbogbo bones ojú ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa jáde. Bọ̀bọ̀ bọ̀bọ̀ mẹ́ẹ̀mẹ́ẹ̀dẹ̀ràwọ̀, please. Hmm?
Ọlọ́run sẹ́, o ní believe me, mo mọ nǹkan tí mo sọ sẹ́.
Ọmọ yìí disappear wà.
Mo ò ṣeré.
Ẹ káàsán.
Ah, Láre, ọmọ tá à ń sọ̀rọ̀ lọ́mọ mi Àkúbè, òun lélẹ̀, òun ni ọmọ òun ní sẹ́.
Máma bọ̀bọ̀ márùn-ún mi lẹ́sẹ̀. Àkúbè báwo ṣe bókìrìkà ló ń jẹ́ àkúbè, èwo ni?
Mr. Lanre, ọ̀rẹ́ yín tẹ́ máa sọ yẹn lélẹ̀ yàbí.
Ah, mo ẹ bá sọ̀rọ̀ Láre fún ẹ rí o, mo ò sọ̀rọ̀ ẹ fún rí o.
Ó sọ̀rọ̀ mi fún rí.
Mo ẹ bá mo ṣọ́ọ̀pù ọmọ Láre, ṣé ọmọ Láre ni?
Ṣebí first born yín Yẹmí ló ń jẹ́. Last born yín ṣẹ̀ṣẹ̀ aláìsìn Bọ́sẹ̀ lórúkọ ẹ̀. Mọ́mì yín ní Kwara. Màmá tó bí mọ́mì yín nílọrin. Màmá tó tún bí yẹn, Granny Ayọ̀ká, ṣe mọ̀.
Ẹ̀yìn ìgbà tí mo wà ní kékeré, wọ́n máa ń sọ story great grandma mi Àyọ̀ká, I mean.
Èmi àti Ayọ̀ká lẹgbẹ́. I was born in 1857.
Ọ̀rẹ́ great grandma mi ló wà round.
Jídé.
Jídé, wọ́n ní òdìdé. Wọ́n ní òdìdé.
Ìgbọràn sàn jẹ́bọ ríru, ìgbọràn sàn jẹ́bọ ríru wá.
Ah.
Ó sàn ó sàn o. Ìgbọràn sàn jẹ́bọ ríru, ìgbọràn sàn jẹ́bọ ríru, ìgbọràn sàn jẹ́bọ ríru wá.
Hey. Ah, ó ti ṣẹlẹ̀.
Ó sàn ó sàn o.
Ọ̀rẹ́ great grandma mi.
Kíyèsára ìrìn àjò rẹ̀, ṣọ́ra rìn láyé torí ilẹ̀ ń yọ o.
Oh shit. Wẹ̀rẹ̀ mi ò mutí, àbí? Láre, mi ò mutí náà. Jídé wá báyìí.
Kí má bọ́mọlá kejì rẹ̀ lára mu.
Okay, ó complain then the next thing.
Ayé kìí ṣe tẹnìkan, my baby.
Ọ̀rẹ́ great grandma mi.
Ìgbọràn sàn jẹ́bọ
Oh, no, there's problem.
No, Lanre, mo fẹ́ kó compare kìíní méjì láàárín ẹni tí wọ́n bí ní 1850 something tó jẹ́ pé age mate granny yín ni, tó ń lọ tó ń bọ̀, tó ń disappear lọ tó ń disappear bọ̀, tó ń sọ̀rọ̀ ẹ̀ di abracadabra, tó ń da ọ̀rẹ́ ẹ̀ láàmú tí ò fi lọ́kàn balẹ̀, tó ń bà nínú jẹ́, because mo mọ̀ pé òkè irú nǹkan báyẹn kò sí bó ṣe fẹ́ rí, ìbànújẹ́ ló máa jẹ́ fọkùnrin.
Hey. I mean,
Àti èmi tí mo jẹ́ normal person, tí mo tún beautiful of course, tó jẹ́ pé okay o, the only thing tó wà nípa mi ni pé mo máa ń correct àwọn èèyàn lórí ìwà ìbàjẹ́, that's all. Kò ṣe pé mo ní àléébù rárá o, kò ṣe pé mo rọ lápá àbí mo rọ lẹ́sẹ̀ o, kò ṣe pé mo ń disappear káàkiri ìlú o. And another thing tí mo rí pé ò appreciate mi fún ni pé kò tún ṣe pé mo jẹ́ òjòwú níyàwó. Mi ò ń jowó o. Most obìnrin wọ́n máa ń jowú, wọn kì í fẹ́ rí obìnrin pẹ̀lú ọkọ wọn o. Èmi ò ń ṣe yẹn o. The only thing tí mo mọ̀ nípa mi tí ó jẹ́ pé I can't take is that mi ò ní gba nǹkan tí ò bá right, nǹkan tí ò tọ́ mi ò ní gbà á. Mi ò ní rí kí àwọn èèyàn máa hùwà bàjẹ́ àbí kó máa ṣe nǹkan tí ò dáa kí n má correct wọn láyéláyé. Jọ nínú àwọn méjèèjì, èwo ló máa mú? Tó bá sọ pé òkè kó pick ẹyọ kan nínú àwọn méjèèjì, èwo ló máa pick?
to be very honest, let me see.
Hmm?
Mo mọ̀ pé you are beautifully and wonderfully made.
Hmm.
And nígbà tí Ọlọ́run máa yan ìyàwó fún yàn, Ọlọ́run yàn ẹ́ fún mi rẹ́gí báyìí ni.
Ó sì yé. Ẹ àmọ́ ó mọ̀, yàtọ̀ sí pé bí èmi àti ẹ àjọ jẹ́ ọkọ àti ìyàwó tó jẹ́ pé for better for worse lájọ make a vow. Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, because if I want to use that as a yardstick, mi lè má lè dájọ́ yìí dáadáa. But tí wọ́n bá sọ pé ní pé bí èmi àti àní anything in common àti girlfriend di Jídé yìí náà, tó wá ní pé kí n judge by the power vested in me without being biased, I swear to God, màá ní kó pa èyí méjèèjì dànù ni. Because I don't know, kí lè ṣe mí, kí lè ṣe mí gangan, where did I go wrong? Yes, ìkan ọ̀gbẹ́ kan náà yìí méjèèjì. No, ah ah, kí ló dé? Àwọn fẹ́yàwó ni mo fẹ́yàwó ni. Ah.
Really? Ó máa ní kó pa àwa méjì dà. Ẹ jọ̀ọ́, ṣé wà mí bá tó yìí ni? Ó ikú.
Tèmi yé mi, ooo, tèmi yé mi, daddy mi ṣẹgbọ́, tèmi yé mi, tèmi yé mi, ooo, tèmi yé mi. I'm loving and I know, but I can't see through my soul. And I wish the world could be corrected. Oh, I am so caring and loving, but human race can't see through my soul. So I wish the world would be corrected someday, oh, someday, somehow. Give me that. Oh, yé mi, tèmi yé mi, ọkọ mi tèmi yé mi, báyé ti di rúdurùdu.
Hello, good afternoon, ma'am.
Ẹ káàsán.
Sure, okay, ma.
Ẹ wo.
Hi, darling. Good afternoon. Are you okay?
Yes, ma'am.
You're so cute. Madam, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ bí ọmọ yìí?
Ah, irú ìbéèrè wo ni ẹ? Ah, ọmọ mi ni.
Ẹ ṣọ́.
Ah,
Ẹ ṣọ́ pé ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ sí lórí àbọ̀ nípa yín dẹ̀jẹ̀ sí lórí?
Ẹ rojú ẹ lójú mi ni.
Ọmọ mi, ọmọ mi, òṣìwò lẹ ń pariwo. Ẹ kì í ṣe abiamọ, abiagba nìyí. Àwọn abiamọ tí wọ́n fi ń ṣépè fún àwọn abiamọ ò lẹ jẹ́. Can you imagine? No, tó bá jẹ́ pé kò ń ṣe pé mo wà fortunate láti rí irú yín bẹ́ẹ̀ ṣe máa endanger life ọmọ ọlọ́mọ nìyẹn, right? And drive lọ láì lo seat belt fún ọmọ kékeré. Ṣé mo kàn tí yẹn túmọ̀ sí? No, tẹ bá lọ ṣe mistake, tẹ bá lọ lásẹ̀ mọ́ brake, tọmọ ẹ lọ larí mọ́ kíní nǹkan tó rí ẹ̀ bá ṣẹlẹ̀, orí abẹ̀rẹ̀ sí sọ, orí àsọ dípò orí ń ta àbí?
Ẹ jọ, ṣọmọ yín ni?
Irú bẹ̀rẹ̀ òṣìwò lẹ́ ń bí mi yẹn? No, irú bẹ̀rẹ̀ ránuwó lẹ́ ń bí mi yẹn? Ẹ̀mí mi kì í ṣe ọmọ mi ni, ọmọ yìí ọmọ ìjọba ni, ọmọ gbogbo wa ni. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí, ìjọba ló máa kẹ́tà fún ọ̀rọ̀ tíjọba ló máa dì náà sì tó tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ mọ wọn sọ pé ìjọba ò dá, ọ̀nà ò dá, wọn ò ṣọ̀nà, wọn ò ṣe títì, wọn ò ṣèlú, wọn ò ṣayé, wọn ò ṣe gbá, wọn ò ṣàgbọ́. Ṣé èèwọ̀ gọlẹ̀ yìí kọ́kọ́ ń ṣe? Èèwọ̀ gọlẹ̀ ẹ ṣe láti fi ran ìjọba lọ́wọ́? Ẹ wá pariwo ọmọ yìí, ọmọ yìí ni. Ẹ jọ, kí nìkan tẹ̀yà àtọmọ ìfijọra?
Are you serious at all?
Ah, irú rubbish wo lẹ ń ṣe yẹn? Ẹ kì í ṣe abiyamọ, èèyàn rádaràda nìyí náà. Mo bí ní ìbéèrè kan lẹ́ẹ̀kan, mo ní ṣé ẹ̀yin ni ẹ bí ọmọ ẹ̀? Ṣé ẹ̀yin ni ẹ dẹ̀jẹ̀ lé lórí àbí wọ́n bá yín dẹ̀jẹ̀ lé lórí? Ẹ tún béèrè yẹn, ẹ tún mi dáhùn, ṣé ẹ̀yin lẹ bí ọmọ yìí?
Ọmọ tó jọ mí yìí lẹ ní ọmọ ìjọba ni.
Àlọ́ ọmọ yìí, kí nìkan tá fi jọra? Wọ́n bẹ́là sí ẹ̀yìn lójú, òun ò nílà lójú. Ẹ jọ, kí nìkan tá fi jọra? Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ sọ́mọ yìí, ṣé kò tẹ́ bá tẹ́ ẹ bá fẹ́ bá.
Kí ló ṣẹlẹ̀ náà? Hold on, hold on. Yemisi, Yemisi, Yemisi. Yemisi, what's the problem? I thought you said she's your friend.
She's not my friend.
Huh?
She's not my friend. She's not my friend. Ṣé bí bàbá ṣe ń lọ yẹn tí mo ṣe rí i pé woman yìí kò lo seatbelt fún ọmọ ẹ̀, ó ní mo ṣe parọ́ fún ẹ pé òkè ọ̀rẹ́ mi ni, because mo mọ̀ pé tí n bá sọ fún ẹ pé òkè mo fẹ́ lọ correct woman yẹn ni, o ò ní stop, o ò dẹ̀ ní turn. Torí ẹ̀ ni mo ṣe parọ́ fún ẹ pé òkè ọ̀rẹ́ mi ni o, pé mo fẹ́ sáré kí mo fi ní kò tán tẹ̀lé nǹkan tó wọ̀ yìí ṣe wrong na wo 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 wo.
Yemisi, because you wanted to correct someone you do not know from Adam. Ó wá ní kí n stop, kí n turn all the way. I want chase ẹni ibẹ̀ ní pé ó jẹ́ wá lówó. Why, Yemisi, why?
I think she's mad.
Ṣùgbọ́n, ṣùgbọ́n.
She's a mad woman.
Gbogbo ọ̀ràn yín ló má di. Gbogbo ọ̀ràn yín náà jáwèrè.
Gbogbo ìrọ̀ yín ni wọ́n ya wẹ̀rẹ̀, madam.
You know what? Yemisi, Yemisi, it's okay.
Gbogbo ìrọ̀ yín mad. Gbogbo ìrọ̀ yín mad.
Madam,
Gbogbo ìrọ̀ yín mad. Ẹ fẹ́ pamọ́ kékeré yìí ni.
madam, I'm sorry. I'm sorry. Boy, I'm sorry.
Ẹ fẹ́ pamọ́ lọ́mọ ni. Tẹ́ bá larú ẹ̀mọ́ kiri ìfẹ́.
Let's go.
Ẹ fẹ́ pamọ́ lọ́mọ ni. Ẹ mad.
Wèrè leléyìí o, wèrè gbòòrò eléyìí ti já eléyìí wá sí wo ń kókó leléyìí o.
Through my soul, and I wish the world would be corrected.
She's mad. She's mad.
I am so caring and loving, but human eyes can't see through my soul.
She's the one that is mad. She's mad. Mad.
So I wish the world would be corrected someday, oh, someday somehow. Mommy, daddy. Ó yé mi, tèmi yé mi, ọkọ mi tèmi yé mi. Báyé ti di rúdurùdu àló yé mi.
Lórí ti agreement and commission.
Bàbá mi ó yé mi, ó yé mi.
Yes, ma. Wàhálà mọ̀ èyí tó lọ́wọ́ ìka máa sọ nǹkan mi. So wọ́n kàn gbé lórí ẹ̀ gan. So bóyá ẹ máa try láti ká já wálẹ̀.
Tèmi yé mi. Tèmi
Gba agreement and commission yẹn wọ́n rárá. Wọn náà kú mọ bí mo ṣe parí ẹ̀ náà. Owó cement àti yẹ̀pẹ̀ àti gbogbo ẹ̀ ó ti pọ̀ jù. Wọn náà wòye tó ń ta cement sí, kò wòye tó ń ta block. And again pé àti ẹ̀ wá ṣe tán náà, a ní láti máa maintain ẹ̀ náà.
Kò sí wàhálà. Ah, ọ̀rẹ́ wa, kí ló dé tí wọ́n rẹ́rìn? Kí ló ń wò? Kí ló fọ́ ní tó yìí?
Nǹkan tí mò ń ká báyìí ló fọ́ ni o. Ẹ̀ náà, ó ní lady kan máa ní o, ó dẹ̀ ṣàdédé, ó dẹ̀ lọ gbá máa oní máa létí.
Ah, kí ló jọ fà?
Tẹ bá dẹ̀ gbọ́ reason nǹkan tó ṣe gbá máa yẹn létí, kò make sense rárá. Sí mi o, kò make sense.
Ẹ̀ẹ́, jẹ́ ń wo woman náà. Ọmọ òṣì yìí ni.
Ẹ mọ̀
Mo mọ̀ ọ́. Lady tí mo sọ fún ẹ the other time yẹn tó ní mi lo seat belt fọ́mọ mi, àtèmi náà lo seat belt. Mi lo seat òun máa ní o, lady yẹn gangan náà ni.
Tó bá yín jà nídìí steering.
ó ti ṣe fẹ́yìn náà.
Ó ti ṣe fún mi.
Kó ṣàgbá yín létí gbà tó ṣe fẹ́yìn.
Gbá àgbà mi létí, wọ́n máa gbàgbé ẹsẹ̀ wọn ni.
Ṣẹ́rí nínú gbogbo nǹkan tó ṣe, ó ní nǹkan tó ṣe tó dùn mọ́ mi inú.
Màmá yẹra rẹ wò, bàbá yẹra rẹ wò. Sometimes just take a break, chill and balance the game. Wisdom is the principal thing in all you do. Get 'em. Fèrè ọlọ́dẹ ń dún. Ajá kò fetí sí i. Fèrè ọlọ́dẹ ń dún. Ajá kò fetí sí i. Ṣáájá fẹ́ sọnù ní. Ṣáájá fẹ́ sọnù ní. Kò má yé mi o. Olóore, olóore, olóore mo jẹ́.
Ah, ẹ káàsán àǹtí. Yes, ẹ fẹ́ rajà.
No. Not really. Actually, mo ń béèrè èèyàn kan. Mo ń béèrè èèyàn kan bí báyìí.
Ta ni tálẹ̀ bẹ̀rẹ̀?
Motúnráyọ̀ lẹ́ni náà. Ó já one one sójú báyìí, ó mọ́ra díẹ̀.
Àǹtí, ṣe kò sí ni?
No, no, no. Ìkan lára àwọn ọ̀rẹ́ ẹ̀ lórí social media mi.
Ẹ má bínú. Ṣé ti rí gbogbo ilé ayé ẹ̀, orí social media ló máa ń wà. Ṣé ibì kan ló máa wà níbẹ̀ yẹn lẹ́yìn window ní window tó lọ ń lo wifi wọn? Àbí kó bá ti rí hotspot, gbogbo nǹkan tó ń ṣe ó ti tán. Ọjà mo gbé kalẹ̀ kó dúró sí ṣọ́ọ̀bù fún mi ní o, gbàtí máa dé mi ò bá ń bẹ̀. Ẹ jẹ́ bá yín wò.
Ẹ dúró, ẹ dúró, ẹ má bínú àǹtí. Ẹ mí pé hotspot oní hotspot ló máa ń lò tó máa fi ń browse.
Bí ló ti fẹ́ rówó ra data? Mo Túnráyọ̀! Mo Túnráyọ̀! Àbí ló wá gbọ́? Mo Túnráyọ̀! Mo Túnráyọ̀! Orí ẹ̀ dá lọ́rùn ẹ̀. Mo lọ gbogbo lọ wà látàárọ̀ tí mo ti ń pariwo.
Àǹtí mi, àǹtí mi, mo ń bọ̀ náà, ẹ dúró.
Ẹ́
Àǹtí mi, gbà wọlé dé mi ìmọ̀ gbàtẹ́ wọlé náà.
ṣe bó ṣe ń bá ilé ayé yìí lọ kò dáa o.
Àǹtí mi, kí ni mo ṣe?
Láti Èkó tí mo ti ń kodó sí ìdìgbà ò dúró, bó ló ti ń bọ̀?
Mo wà lójú window Bọ̀dá Saheed. Èmi kàn wà online ẹ mọ̀ normal náà.
Kí ni mo sọ fún yín? Online, ẹ ń béèrè.
Àǹtí, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mi rojú ìrí mà o.
Ah, ṣé bẹ́ẹ̀ wà lórí social media?
Ah, of course, mo wà always ni always.
Ẹ wà ní orí Instagram.
Always.
Okay. Ẹ má bínú o, mo fẹ́ try láti get handle yín right.
Okay ma.
Ṣé ẹ̀yin kọ́ ni It's Motun?
Ah, èmi lẹ̀ ń ké sí yẹn, so ẹ̀yin gan wà nù àwọn followers mi.
Ah, ah, mo ń follow yín dáadáa.
Èmi dẹ̀ wá mojú yín mà o. Ẹ rọ mà.
Mo ń follow yín dáadáa.
Okay ma.
Ẹ jọ̀ọ́ àǹtí, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ.
Okay ma.
Torí bẹ́ẹ̀ ṣe wà ẹ́ popular gan lórí Instagram o.
Àwọn èèyàn mọ̀ mi.
Àwọn èèyàn mọ̀ yín gan.
Wọ́n mọ̀ mi dáadáa.
Okay, ẹ̀yin náà mọ̀ pé àwọn èèyàn mọ̀ yín.
Àwọn mọ̀ mi, wọ́n máa ń gbé fídíò.
Because èmi yìí kò sí ibi tí mi ò ti ń rí yín, bí gbogbo ni tí máa ń rí yín.
Okay.
Gbogbo ọ̀dọ̀ àwọn bloggers, Mo máa rọ́wọ́ yín bẹ̀. Gbogbo àwọn celebrity yẹn, mo máa rọ́wọ́ yín bẹ̀. Èèyàn tí ò ṣe celebrity gan, ẹ máa ń comment sí abẹ́ post yẹn.
Ẹ ṣé, ẹ ṣé àǹtí, ẹ ṣé gan-an.
Bọ̀ nísìnyí, mo tún wá wà, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Kí ló dé tó jẹ́ wípé gbogbo post àwọn èèyàn ló máa ń drop bad bad comment sábẹ́? Why tó ṣe máa ṣe bẹ́ẹ̀?
Àǹtí, èmi kàn fi ń cash fún tèmi, normal thing yẹn mọ̀ kéèyàn kàn fi rí followers ni na everybody fẹ́ blow. Bẹ́ẹ̀ ni mà.
Ok, torí pé o fẹ́ followers, o dẹ̀ fẹ́ blow, ló ṣe ń blow ayé àwọn kan. No, ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, ṣé o mọ̀ pé ó máa máa ba ẹni náà nú jẹ́ ni? Tó bá drop bad comment sábẹ́ post èèyàn kan, ẹni yẹn ó lè wọnú ilé lọ kó lọ máa sunkún. Ẹni yẹn ó lè wà nínú ìbànújẹ́, ẹni yẹn lè máa ronú. From there, ẹlòmíì gan ó lè dé hospital. I'm telling you. I can believe pé okay, orí social media kò sí anybody tó lè arrest yín, kò sẹ́ni tó lè mú yín, ẹ lè ṣe nǹkan tó bá wù yín. Ẹ máa máa drop comment burúkú sábẹ́ post àwọn èèyàn kí apápá jùlọ àwọn celebrities yẹn, mi ò mọ nǹkan tó rà nígbà yín. Kò sí nǹkan tó ṣe tọ́mọ̀ ṣe níwájú yín, ẹ máa máa sọ̀rọ̀ burúkú sí wọn. On a normal day, ẹni tó jẹ́ pé tó bá rí lásán ò lè dúró sọ̀rọ̀ níwájú ẹ̀. No, ṣé tí wọ́n bá rí Mercy Aigbe, ṣé o lè dúró wájú ẹ̀?
Àǹtí, kó lè rí mi náà ní gbogbo eléyìí tí mo ń ṣe, everybody ò dọ́là rẹ̀ mọ́ náà, ṣáà ń gbọ́ sàtúnṣe sàtúnṣe, everybody ń sẹ̀ nígboro.
Okay, so àtijọ́ tó ti wá ń drop comment burúkú sábẹ́ post wọn kiri, ṣọ́ ti wá rí ẹ?
Èmi ò mean ẹ̀ bẹ́ẹ̀, èmi kàn ń ṣe tèmi ni, mi ò normal cash fund ní
Okay, ó ń catch phone pẹ̀lú life oní life. Ṣé wá rí o? Mo láyọ̀ láti sọ fún ẹ pé ìkan lára àwọn followers ẹ nìyẹn.
Lush.
In fact, mo follow ẹ láti ilé mi, mo follow ẹ débi báyìí ni.
Àǹtí, káwọ́ sókè, ẹ ṣé gan.
Bọ̀ wá guess nǹkan kan, follow àbànújẹ́ ni mi.
Bí ti báwo?
Ah, bí ti báwo ṣí ẹ wo, bó ṣe máa ń ba àwọn èèyàn nínú jẹ́.
Àǹtí mi, ẹ sún mọ́tò sí o.
Àǹtí mi o! Àǹtí mi o!
Kí ló dé? Kí ló dé? Àǹtí yẹ! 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 Yẹ!
Yẹ!
Ara ilé ẹ̀ máa gbà wá o! Yẹ! Yẹ! Yẹ!
Àǹtí mi ní kẹ́ ẹ̀ nà, àǹtí mi ní kẹ́ ẹ̀ nà. Yẹ! Àǹtí mi o, àǹtí mi ní kẹ́ ẹ̀ nà.
Àìmọye èèyàn ló máa ń wọ depression lọ pẹ̀lú bad bad comment òṣì tẹ́ máa ń drop lórí Instagram. Ẹ kàn fi ìpò òkè, kò sẹ́ni tó lè mú yín o, kò sẹ́ni tó lè arrest yín o, kẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow. Ṣé mo bẹ ṣe ń ba àwọn èèyàn lú jẹ́ ni? Ẹ máa yá hotspot, ẹ máa fi ba àwọn èèyàn lú jẹ́ lórí social media. Ẹ wá mi. Ẹ wá ṣe, ẹ wá gbàlà. Ẹ wá gbàlà yẹn nǹkan tó ṣe.
Wọ́n lè nà yàn, wọ́n nà yàn, Ẹ lè nà yàn, ṣé mo yín rí ni?
Ẹ wá sẹ́.
Ẹ lè kí kọ̀ọ̀kan yín nà. Ẹ kí kọ̀ọ̀kan yín.
Má máa ṣe nìyẹn.
So ó wá lọ síbẹ̀.
Ẹ nà.
Ó wá lu gẹ̀ yẹn.
Ó nà gidi.
Nǹkan burúkú ni ẹ̀. Fún mi ní handle ẹ̀. Fún mi ní handle lady náà.
Kí ló dé?
So ìgbà tó wá lù kílẹ̀ ni ẹ wá ṣe kò ṣe kọ́kọ́.
Kí ló fẹ́ ṣe sí?
Àwọn ọ̀kọ́ dáadáa, fún mi ní handle ẹ̀. Fún mi ní handle ẹ̀.
Funfun ní Instagram handle ẹ̀.
Èmi náà á lọ comment, máa lọ comment nǹkan burúkú. Fún mi ní handle ẹ̀.
Ok, fẹ́ kó wá yín wálé.
Ìwọ má worry, ṣáà fún mi ní handle ẹ̀.
Yẹ́misí.
Yes, sir.
Ṣé o rí àwọn nǹkan kan wà tí mo ti ṣe tí ò hàn sí ẹ? Mo ti gbé àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi tí mi ò jẹ́ kó mọ̀. Owó tí mo ti ná, òun ló ń lọ lọ́hùn yẹn. Are you with me?
Yes, sir.
Owó tí mo ti ná kò ṣeé fẹnu sọ. Kò síbi tí mi ò dé nípa bí o ṣe ń ṣe kọ́ láyé mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Mo dé ọ̀dọ̀ àwọn aládùúrà. Oníkọ́jọ́ kan gbà mí, wọ́n ní kò sí nǹkan tó ń ṣe. Mo dé ọ̀dọ̀ àwọn Mùsùlùmí, àwọn àáfàá tọ́mọ bọ́n ṣe ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, wọ́n ní kò sí nǹkan tó ń ṣe ẹ́. Mo tún dọ́dọ̀ àwọn èèyàn wa tọ́jú níṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, tẹ́rù bá kọ̀kẹ́ tó kọlẹ̀, ó níbì kan àgbé ka, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀gbọ́n mi tó bí ọmọ yìí ò sí mọ́, èmi ni mo kú fún ní bàbá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n fi ọ̀kan kún èjì. Wọ́n ní ifá tó wà ńbẹ̀ ò kọjá pé obìnrin sọ̀wánú ó lóun ò lórí ọkọ, Kò sí nǹkan tó ṣe ẹ́. Wọ́n á wò pé tọ́ tí gbogbo àwọn ará bí yóò bá wá rí nǹkan tó ń ṣe ẹ́, ìwọ tí nǹkan ṣe ṣáàdẹ̀ yẹ kó o mọ̀ fún ara ẹ̀. Yẹ́misí, kí ló ń ṣe ẹ́?
Daddy, nǹkan kò ṣe mí.
Yẹ́misí, nǹkan ń ṣe ẹ́. Nǹkan ń ṣe ẹ́, sọ nǹkan tó ń ṣe ẹ́ fún mi.
Ah, Daddy, ṣẹ́rí tó bá yẹ pé mo ti mọ̀ tẹ́lẹ̀ àbí mo ti ní idea kó tó di pé ẹ gbé gbogbo ìgbésẹ̀ tẹ́lẹ̀ gbé. Daddy, mo ti sọ fún yín kí n má bother ara yín. I am fine. I'm perfectly okay. The only thing is that àwọn èèyàn ò reason pẹ̀lú mi ni. Ìwà ìbàjẹ́ ó ti pọ̀ jù nínú ìlú yìí. A dẹ̀ ń fìwà ìbàjẹ́ yẹn, a dẹ̀ fi ń ṣayọ̀ lójoojúmọ́. A dẹ̀ rí àwọn èèyàn tó lè máa correct àwọn èèyàn tó ń wí ìwà ìbàjẹ́ yẹn. Tó dẹ̀ jẹ́ pé tá a bá lè máa correct ara wa one on one, one on one, tẹ́ bá ṣe nǹkan tí mo bá sọ fún yín pé daddy, nǹkan tẹ́ ṣe yìí kò dáa, tẹ́ take to correction, tẹ́mi bá ṣe nǹkan tẹ́yìn náà tẹ́ correct mi, ṣe rí ilé ayé máa dáa. A lot of things are not right in this country, Daddy. Àìmọye nǹkan ni ò right rárá. Ṣé rí akọ̀ blame ìjọba ni? Ẹjọ́ mélòó níjọba fẹ́ ṣe fún wa? Ibi mélòó níjọba fẹ́ dé? Èèyàn mélòó níjọba fẹ́ reach? Gbogbo àwọn kíní a lè fi ranra wa lọ́wọ́, a lè ṣe fúnra wa. Ok, ẹ jẹ́ kí n fún yín ní example kan. Ẹ wo irú ẹni tí mo lọ bá wí ní bá níjọ́ yẹn. Ṣé rí pé kò polite pẹ̀lú situation tó wà ní country nsìn, tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tá a mọ àjàkálẹ̀ àrùn tó wà, tí wọ́n dẹ̀ mú ẹnu tó dé lágbàgà tó wúkọ́ síta báyìí? Ṣé mo pé from there a lot of people ló lè kó nǹkan burúkú látara ẹ̀. Ẹ̀yẹ máa wo àwọn time tí a máa wà nínú traffic, tí a máa wà nínú ọ̀dọ̀, àwọn nǹkan táwọn èèyàn máa ń ṣe tó máa ń crazy, tó máa ń jẹ́ pé òkè kò ní í ṣe pẹ̀lú ọwọ́ ìjọba, àwa ara wa ni. Gbogbo wa a máa wà nínú traffic, hold up máa mú everybody, kò ń ṣe fault anybody pé òkè hold up mú. Àwọn kan máa wá fi pé òkè àwa tá a rọra jókòó, tá a rọra ń sún kẹrẹ, tá à ń fà kẹrẹ, are stupid, àníbí lọ àkànjú ènìyàn kàn fa ti èèyàn fúrò nínú traffic yẹn, a bá face one way. Ẹ jọ, lábẹ́ òfin, ṣé ó tọ́ fún èèyàn láti máa rìn ní one way pé òkè kó face mọ́tò? Kò tọ́, daddy. Ṣé mọ̀ wípé one way tó mórílẹ̀ yẹn, ṣé mọ̀ wípé àwọn èèyàn tó ń bọ̀ lọ́ọ̀kan wọn ò expect pé mọ́tò ń bọ̀? From there ó lè hit mọ́tò mi, from there ó lè pààyàn, because èèyàn tó fẹ́ cross the other side kò expect pé mọ́tò máa wá láti bíbá ibi tó wò rè pé mọ́tò ti ń bọ̀, òun ò ní mọ̀ akọ̀jà náà mọ́tò lẹ́nu. So gbogbo àwọn kíní òun lèmi ń try láti máa ṣe láti fi prevent àti correct àwọn ìwà ìbàjẹ́. Irú èèyàn báyẹn, ẹjọ́, tá a bá l'opportunity láti ra mú nínú hold up yẹn, tó bá dáná sun, ẹjọ́ ṣó pọ̀ jù? Ọ̀ bíyà bó ṣe wà, tí ẹ bá l'opportunity, bí àwọn boys kan wà round, kó lù ú, kó kọ́ lẹ́kọ̀ọ́, tó bá dọjọ́ mi, daddy, kò ní ṣe irú ẹ̀rù. So daddy, that's just it. I'm just trying to correct some bad habits in this country, that's all. Daddy, ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé rí nílùú yìí ní Nàìjíríà, tí a bá rí èèyàn bíi 100 bíi tèmi, irú èèyàn bíi tèmi báyìí tó gbójú tó gbóyà, tó lè face anybody bíi 100 láti máa correct àwọn èèyàn lórí ọ̀rọ̀ ìbàjẹ́, lórí ìwà ìbàjẹ́, daddy, Nàìjíríà máa tó.
Yẹ́misí, ṣé nǹkan tó ń sọ pátá ẹ pàápàá pé kí ló bá tó o lè rí 20 lọ́dún o lè rí Ọlọ́run ṣe wọn bí ẹ sì lò British passport, òun ló ń gbé kiri, òun ló bí ẹ sí kó o tó lè rí ilé ìṣèkò ìṣèlú ìlú òyìnbó ni kò padà sí. Ibẹ̀ ló ti lè lọ máa ṣe gbogbo ilé tó ń sọ yìí o. Wàá múra gírí báyìí, wàá padà sílùú òyìnbó. Ọkọ ẹ á máa wò ẹ́ ń bẹ̀, á máa wá nígbàkúgbà, wàá máa wò ẹ́. Wàá tiẹ̀ lè fààyè lẹ̀ fóònù náà kó mójútó ara ẹ̀. Wàá fààyè lẹ̀ fún kọ́kàn ẹ̀ balẹ̀, kó yé gbọ́ oníta ló jìn sí kínní, ọ̀làta ló jìn sí tọ̀hún, kó yé gbọ́ yẹn. Ibẹ̀ ló máa kọrí sí.
Daddy, Ṣé o fi pé wrong thing ni?
Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ kó sọ́ra ẹ lẹ́nu, mi ò dẹ̀ fẹ́ kó sọ àwọn ẹbí ẹ lẹ́nu. Ibẹ̀ ni kò kọrí sí.
Well, it's okay. It's fine by me. It's fine. At least mo mọ̀ pé tí n bá débẹ̀ yẹn, of course mo máa ráwọn èèyàn bíi tèmi.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Yeah, mo máa ráwọn èèyàn bíi tèmi.
Ṣùgbọ́n ṣọ́gbà ẹ o, ṣọ́gbà ẹ o.
Why?
Ẹ ṣọ́gbà ẹ torí pé o gbé British passport, o gbé dání, kò mí nǹkan ọmọ ìlú òyìnbó ni ẹ o. That you live in the garage doesn't make you a car.
I'm loving and I know, but they can see through my soul. And I wish the world could be corrected. I'm loving and I know, but I can see through my soul. And I wish the world could be corrected. Oh. Tèmi yé mi, tèmi yé mi, oh. Tèmi yé mi, daddy mi ṣẹ́gbọ́, tèmi yé mi, tèmi yé mi, oh. Tèmi yé mi. I'm loving and I know, but I can't see through my soul. And I wish the world could be corrected. Oh, I am so caring and loving, but human race can't see through my soul. So I wish the world would be corrected someday, oh, someday, somehow. Give me that. Oh yeah,